Ẹ jẹ́ ká máa sọ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Depend lórí àsìkò tí ẹ bá wà ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Ẹ káàsán o. Ṣe rí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a mú wá fún yín tó dẹ̀ jẹ́ pé gbogbo wa náà la gbọ́dọ̀ bára wa sọ, ṣùgbọ́n àní ṣaláì kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sí orí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí. A kí mọ́mì wa Dickiness Ọláìdé láti Chicago pé wọ́n káàbọ̀ sí orí ètò. Prince Fash, ẹ káàbọ̀ sórí ètò. Prince Fash Akínpẹ̀, káàbọ̀. Mr Rafiu Ismaila, wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè China, wọ́n ní àwọn ń bẹ ní aago 12 òru ọkọjá ọkọ̀ ẹ̀ lápẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ má ti sọ bọ́ ẹgbẹ́ táwọn ilẹ̀ fẹ́ẹ̀kì tẹ̀ gbé káàkiri.
Ẹ kí wọ́n bẹ ṣe mọ́ kí wọ́n China.
Káàkiri káàkiri lédè China.
Bá a ṣe máa ń sọ.
Chin chin chon.
Ṣeun ṣeun.
Akí Mr Rafiu Ismaila láti orílẹ̀-èdè China, wọ́n ní aago 12 kọjá ìṣẹ́jú 15 lọ́dọ̀ táwọn, 12 òru ni o. Adẹ̀kí mọ́mí wa ìyálọ́jà QH Radio láti Dublin, Ireland.
A kí wọn káàbọ̀.
Ìpè wọn káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀túnba QH Radio ti wọlé láti Amẹ́ríkà.
A kí wọn.
Ìyẹn Ọ̀túnba Abdullahi.
Àdúgbò.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò. Ìyáàfin Susan, Mrs Susan Ogunaike láti California, àwọn náà ti wọlé sórí ètò yìí. A kí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akínọlá láti Àbújá.
A kí wọn káàbọ̀.
Bákan náà a kí ẹnjìnìà Kúnlé, a kí wọn pé wọ́n káàbọ̀ láti California náà, ibẹ̀ làwọn náà wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò yìí. Greeting from my name is bẹ́ẹ̀ Mr ní àbí Mrs Alaba náà porúkọ wọn, bẹ́ẹ̀ Mr àbí Mrs ṣá, Mr tàbí Mrs Alaba láti London, a kí pé ẹ káàbọ̀. Láti South Africa, ambassador ni wọ́n wà ń bẹ̀.
Ẹyẹ kẹta.
Ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹta.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní aago 6 kọjá bí ìṣẹ́jú 15 àti díẹ̀ lọ́dọ̀ táwọn náà ní South Africa. Tàtún ló wà ń bẹ̀, Lady Àjọkẹ́ Giwa David, àwọn náà ti wọlé láti United Kingdom, a kí pé ẹ káàbọ̀. Àwọn èèyàn ń ya wọlé o. Tàtún ni Mr Alaba, ok, Mr Adéwùmí láti Chicago, ẹ káàbọ̀. Dickiness Abigail, ẹ ṣé gan ni mọ́mì láti Amẹ́ríkà náà kọ́ wọ́n dàgbà Amẹ́ríkà làwọn náà wà. Dickiness Abigail, àwọn náà ti wọlé. Báwo yẹn ṣe ń wọlé náà la fi tó ilé tí a gbọ́dọ̀ kọ́kọ́ kí yín. Tá a bá ti kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà, a máa tẹ̀ wájú lórí ètò. Great Grandma láti UK, ẹ ìdíje bàbá jẹ àwọn kọ́ ni ẹ parí ìjẹyìn àti Joe Biden.
Bẹ́ẹ̀ ni, àwọn ni àyà dáadáa.
Náà bẹ̀yìn àti Joe Biden, president America parí ìjà.
Ó ti Ó ti bẹ̀ mí, ó ti pè mí láàárọ̀ yìí.
Ó ti bẹ̀yìn. President America ti bẹ̀yìn.
Ó ti pè mí láàárọ̀ yìí, ó ní òun ó ní owó yẹn òun kí kó tó di on the 10.
Ìjẹ̀bú.
Àǹtí Àyìnkẹ́.
Ìjẹ̀bú Òde.
Àǹtí Àyìnkẹ́ láti Dubai, akin pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Káàdì máa kíra wa pé a kú ìmúra láti gbàlejò bàbá Mohbad. Ẹ̀mí ní sọjọ́, ṣùgbọ́n
Ẹ mọ́ tiẹ̀ sọ
Bá a ṣe máa ń ṣe é.
Bá a ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n a máa gbàlejò wọn láìpẹ́. Ẹ̀yin fans wa, kẹ́ ẹ gbáradì, àní sọjọ́, ṣùgbọ́n wọ́n dé tán, àní sọjú bẹ́ẹ̀ lọ. Tó ibi tí a parí ọ̀rọ̀ sí, àti kí great grandma. Bákan náà, ẹ jẹ́ kí Mr Yomi Ọláyọríjù láti Amẹ́ríkà pé àwọn náà wọ́n káàbọ̀. Mr Ọlá láti Houston, Texas. Ẹ̀mí díje wa yé ẹ títà lẹ́bẹ̀ẹ́ yẹn.
Ẹ̀yin màmá, màmá nípa àwọn ń wá báyà fún mi. Bọ̀ báyà yẹn mi ìròbó tí rẹ̀ dé ìtọ́rí fún mi kò tí rẹ̀ dé.
Ó ti dà. Mr Adéyẹmí Babson láti Kòròdú, akínyìn pé ẹ káàbọ̀. Ẹ mọ́mi wa, Mrs Josephine Obidipe láti Dublin, akí àwọn náà pé wọ́n káàbọ̀. Now, ẹ jẹ́ kí ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí asáré polówó ọjà méjì kó mọ̀ nípa máa tún gbàgbé.
Gbàgbé, bẹ́ẹ̀ ni.
Tá a bá ti polówó méjì lọ́wọ́ ìbẹ̀rẹ̀, á wà tẹ̀wájú ètò, àwa bẹ̀rẹ̀ fúnlẹ̀.
Bitters lógbòde, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ó sì mọ́, kò lọ́tí nínú rárá. Sápá gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin. Inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde. Sapma Bitters.
Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹ́lu.
Ọlásófins Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀ kan sára. Tọ̀tẹ̀ yìí dálága ju orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ẹ̀rà tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọn tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Oṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹ́ wò kẹ́ gbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Lẹ́yìn kìràkìtà òòjọ́ kárìbìrì faralílẹ̀ ló tọ́. Akima Hotel, àjòbí ilé ẹgbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ilé ìtura tó dúró re tó dùn ún wò, fífọ̀kànbalẹ̀ oníbàárà wọn sì jẹ́ lógún. Akima Hotel lẹ́ ń ké sí. Bí iná bàbá ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá standby generator ti dáhùn lọ́wọ́ kan. Agbègbè Akima Hotel tuni lára, ó sì dùn gbafẹ́. Ààyè ìgbọ́kọ̀sí lọ sún àdàdà. Bẹ́ẹ̀ làbò tó péye ń bẹ fún ẹ̀mí àti dúkìá ẹ̀yin oníbàárà. Bákan náà lẹ́ láǹfààní àti máa wo ohun gbogbo tó ń lọ káàkiri àgbáyé lórí amóhùnmáwòrán wọn. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun wà ní yàrá àdáná wọn. Ohun mímu tó tutù dódó wà ní bá wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Owó tí ò ga jara lọ ní yàrá kọ̀ọ̀kan níbẹ̀ o. Ẹ wò ó, Akima Hotel gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wo bọ̀. Akima Hotel wà ní nọ́mbà 42 Bọ́ládalẹ́ Street, Oṣòdì, Lagos. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08027831929. Akima Hotel. Ah! Eléyìí ò lẹ́lẹ́gbẹ́.
Tó ẹ akin pé ẹ káàbọ̀ padà láti abala ìkéde àti polówó ọjà. Ṣe rí àwọn tí ń gbé owó lẹ̀ fún polówó?
Bẹ́ẹ̀ni.
Kò yí sí o.
Wọ́n ṣe kókó.
Ṣùgbọ́n àwọn náà sì rí i pé àlùbáríkà ń wọnú iṣẹ́.
Bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
nígbà tẹ̀lé lóbi iṣẹ́ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ àǹtí Àdùfẹ́ àti DJ Bauchi, wọ́n ti lẹ̀dí àpò pọ̀.
Lọ́nà o.
Ẹ dákun.
Bóyá business ń mú fún
Iṣẹ́ ilẹ̀ tí a fẹ́ talẹ̀ ilé iṣẹ́ àti gbọ́ bó tí wọ́n tà.
Báwo lẹ ṣe gbà lájì díẹ̀ la fẹ́ bù?
Lẹ́fẹ̀ẹ́ gbọ́.
Ibi generator yẹn mo fẹ́ yí ìta ní tẹ́lẹ̀. Àmọ́ ẹ ti gbọ́ èmi kọ́ ayé ló máa jẹ́ nítorí ayé bá mi jà ń pè tí mo rà lọ́jọ́ kìíní àná.
Wọ́n ló sọ fún wọn.
Wọ́n fẹ́ yọ ṣọ́ọ̀bù síbẹ̀.
Àwọn ló máa jẹ́.
Mo ti ní ká má sọ ẹ́.
Wọ́n lẹ́lẹ́ fẹ́ tàfẹ́ nìkan tí yóò fi tí yóò mọ bí ìgbèyàn talẹ̀ òòṣà ni o.
Ẹ iwájú lé landlord.
Àwọn mọ́mí wa tẹ́lẹ̀ ní Alaska yẹn náà.
Ẹ wọ́n ní kí n bá sọ fún pé ilẹ̀ kan wà l'Alaska.
Ẹ wo ẹ kú sóríire.
Ìyẹn grandma.
Sẹ́ni àti rí kọ́sítọ́mù ẹ sábà ìwé ilẹ̀ ní kó pé.
Grandma àfin láti Amẹ́ríkà.
Àwọn ìyá dáadáa nu. Àwọn ìyá dáadáa, ẹ má wọrí mọ́mì.
Wọ́n ní ilẹ̀ wà. Mr Samuel ẹnì kí n sọ fún yín pé ilẹ̀ kan náà sílẹ̀ ní Dubai bá a ṣe sọ̀rọ̀ yìí.
Bá tíwèé bá ti pé, ó máa ń lé bọ̀.
Ilẹ̀ Dubai máa ń bà mí lẹ́rù torí àwọn èèyàn ń gbọ́ nǹkan kan. Búgà bí kọ̀ọ̀kan wọn bí búgàjí búgàjí.
Ẹ wo èyí lè tiẹ̀ wá yàtọ̀.
Àti wá ní kọ́sítọ́mù.
Àwọn ará UK, wọ́n ní ẹnìkan bẹ̀ tí ń jẹ́ Camila.
Camila.
Ẹ gbọ́ rí?
No,
Ẹ tí ì talẹ̀ jìnnà.
No, n tó ṣẹlẹ̀ ní.
Ẹ má jọ ṣẹlẹ̀, ẹ fa bàkẹ́, ẹ má fọ̀ ń bú, ẹ jẹ́ àsọ fún yín.
Sanwó fún wa tán yẹn ni.
Ẹ jẹ́
Tó ra lẹ̀ tí ò sanwó.
Ẹ̀yin kò túmọ̀ tẹ́ ẹ talẹ̀ fún.
Ń gbọ́ yín Àlàjì.
Wọ́n ní ìyàwó ọba England, ṣe ẹgbẹ́ tí ń tẹ́ láì tẹ́ tí ìsọ̀n tó ṣẹlẹ̀ ń bẹ̀, ìyàwó ọba England wọ́n náà fẹ́ ta àwọn pèsè ẹ̀fẹ̀.
Ìyàwó ẹ̀.
Ìyẹn ìlú wa ní fọwọ́ sí.
Èmi kọ́ sá. Ó dàbí pàdé wọn bá sọ fún mi pé wọ́n fẹ́ ìyàwó ọ̀ní wà available. Ibi tí wọ́n fẹ́ kó wọ̀.
Kàkà kí ọba ibo ló ti fẹ́ fún.
Ibo ló ti fẹ́ fún.
Ayé kò tọ́, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí.
Àwọn kan máa ń bẹ tí pé tó bá wo program wa ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní, "Ah, ẹ jọ̀ọ́, bá go straight to the point. Time tẹ́ máa ń wéṣì yẹn, ah, time tẹ́ yìí ń sọ yẹn, oògùn ní fáwọn kan."
Bá a ṣe ń kí àwọn kan náà bá tá à ń sọ̀rọ̀ inú ẹ̀ pààtì àwọn kan nìyẹn. Bẹ́ẹ̀ni.
Mo lẹ́yìn tó bá rí i pé ibi tá a ti ń sọ̀rọ̀ yẹn gùn, ẹ̀ dẹ̀ fast forward program yẹn sí o.
Òǹkàlùkù á mú tiẹ̀ ní. Bẹ́ẹ̀ni.
Ìwòsàn gan lélẹ̀ táwa ń tí à ń kọ́kọ́ ń fún àwọn èèyàn yẹn.
Tó bá jẹ́ pé ibi tá a ti ń dágbére ńlá òun náà làwọn kan like ẹ̀ mú bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀rí nǹkan, great grandma ní alájí, ẹ̀yin àtàwọn ọmọ yín, ẹ máa pa wá lẹ́rìn lọ o, wọn ló ń dùn máa wọn. Ibẹ̀ lẹ́ni kò tí ká go straight to the point.
Aṣọ́jà rẹ̀ dùn dùn
Ẹ jẹ́ kí wọ́n yànnà náà àwọn tó ń talẹ̀ tó wá ń talẹ̀ wájú lé ọ́fíìsì.
Irọ́ àta gbogbo
Ẹ DJ Babs, ibi tá a gbé generator tẹ fẹ́ ta, ibo láwọn àgbàrá gbé generator sí?
Báàsì ẹ̀jẹ̀ ìṣàlàyé Aláàjì, jẹ́nẹ́tọ̀ yẹn ti pọ̀ jù.
Aláàjì, mo ti lọ sọ́dọ̀ àwọn AMA. Mo ti lọ síbi ẹ mo ti lọ síbi
Ẹ
Jẹ́nẹ́tọ̀ yẹn ti pọ̀ jù. Báwo lẹ́yìn náà tí ìbá ṣe pé bóyá ẹ má bínú sí àwọn ẹ lójú kòkòrò.
Tí ọ̀rọ̀ ipa kówó jẹ́
Tí ìbá ṣe pé bóyá èèyàn bó lẹ ṣe gbé jẹ́nẹ́tọ̀ ńláńlá tó
bíbá ìgbó
méjì
tó yẹn méjì síbẹ̀ yẹn, ó sì wà gbàgbé lẹ̀.
ibi tó dẹ̀ gbé táǹkì yẹn sí, mo ti lọ sọ́dọ̀ AMA pé kọ́ bá mi wá bá wọn pé ilẹ̀ yẹn ń wé sí.
Nílé ó lé.
Àwọn kan wà tó rí ibi lò tọ́dẹ̀ ní ìdí ẹ̀.
Tó ayé gbẹ̀gbẹ̀, kí àwọn aráalé ká wọnú ètò. Tẹ́ bá ti kí aráalé tán, àǹtí Àdùfẹ́ máa wá fi ewì wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ̀yin ọlọ́jọ́ òbí tẹ́ ẹ jẹ́ ọmọ July, à ń pè yín pé a ti wọnú oṣù yín báyìí. Lórúkọ iléeṣẹ́ QH Radio àti Àdùfẹ́ Akéwì, àdùpẹ́ ọdún Àdùfẹ́ wà padà kí gbogbo ilé tàṣà.
Adúpẹ́ kẹ́wé olórí kí o ṣèlè yẹyẹ oge ọ̀kan lọ́mọ ọ̀kan lọ́rùn ẹyin ojú ẹ̀kẹ́ ìbàdí ọ̀rọ̀.
Àdùpẹ́ padà wá kí òdìbò àwọn akẹ́kọ̀ọ́ láwọn àwọn akẹ́kọ̀ọ́ ẹgẹ́. Àti Àdùfẹ́ máa wá kí ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ June fún wọn, ẹ̀yin tẹ́ ẹ sọjọ́ òbí ní June, tẹ́ ẹ gbéṣẹ́ fún àti Àdùfẹ́ Akéwì, wọn á wá kí yín. Àwọn aṣọ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ ti July, ẹ bá fẹ́ sọjọ́ òbí, ẹ ti mọ̀ pé international Santa
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyẹn
òun làdùfẹ́ Akéwì o. Àdùfẹ́ Akéwì kì í ṣe local o. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo yín, ẹ̀yin tẹ́ ẹ gbéṣẹ́ fún wọn lamẹ́ríkà, ẹ̀yin ti UK, káàkiri káàkiri, àdùpẹ́ lọ yín. Mo rántí pé ìjọ́ tàǹtí Àdùfẹ́ ti ń ṣe wì ṣáà tí rẹ tó gbéṣẹ́ fún wọn láfíríkà ṣá.
Kò sí.
mọ́mì kan lọ́kàn sọ lórí
Gbogbo òwì tẹ́ ti gbà
Kò sí láfíríkà.
lórí ètò yìí ni mò ń sọ o, ní rédíò wa yìí o.
Lórí ètò ni o. Kò sí láfíríkà lórí ètò yìí. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ṣe fún yẹn Nàìjíríà ṣá?
Gbogbo tó ń ṣe àdúgbò, gbogbo tó ń ṣe
Ta ló náwó lẹ́yìn?
bóyá tàbúrò dáàdi bá
bó ṣe pọ̀ tó
Ṣẹ́yìn gbé
nígbà yẹn.
kí wọ́n rí pé gbogbo tó ń ṣe ní Europe náà, àdúgbò wa ló ti pọ̀ jù.
ay company mórí tẹ́ ẹ náwó ní bẹ́ẹ̀ de yín ní kíni.
Ẹni gangan mo fẹ́ gbéṣẹ́ fún láti Áfíríkà.
Ẹ gbà mí.
Ó tiẹ̀ ti dà. Anyway, ṣé ẹ sábà pé owó wọn ṣé ẹ ti gbọ́
Ẹ bá fi yín làwọn kábíyèsí.
tó ẹ kí àwọn ará ilé káwọn ní tó.
Ẹ ká tó kí gbogbo ara lé, ká máa kí ló tún lè ṣe pé a kú oṣù tuntun o.
Àwa gbá nìyẹn.
Àwa nìyẹn o.
Bàbá onílẹ̀ ń tẹ̀ kì í. Kódà gbogbo ilé, a kú oṣù tuntun o.
Àwa nìyẹn o.
Àwòdà yóò tù wá lára.
Aki Mr. Ajani, ẹ káàbọ̀ láti United Kingdom, ẹ ṣé gan ni.
A kí gbogbo ilé pátápátá o, a kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, a kí gbogbo olóyè pátápátá, gbogbo etí tó ń gbọ́ wa, a kí gbogbo silent listener pátápátá o pé a kú òní ọjọ́ ajé, ajé yóò fi lè gbogbo àṣebùgbé o láṣẹ Èdùmàrè.
Àmì
A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Bó ti jẹ́ pé gbogbo ilé ti kún bí bàbá yìí, àdúpẹ́ pé orí ọ̀fẹ́ la rí gbà látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ló kúkú fẹ́ dọ́jọ́ tòní tó ti di pé wọ́n ti wà ní 6 feet báyìí.
Àdúpẹ́ o.
Ọ̀pọ̀ ní bẹ́ńkómà, ọ̀pọ̀ ló bẹ́ẹ̀ tí wọ́n wà bí tí wọ́n lérò láti wà, ṣùgbọ́n àwa ní oore ọ̀fẹ́ àti ayọ̀ làwa ṣe wà níbí látàrí pé Ọlọ́run ọba òkè kò padà lẹ́yìn wa, kò sì ní padà lẹ́yìn wa ní ìsìlágbọ́rọ̀ Ọlọ́run.
Àdúpẹ́. Àmín, àmín, àmín.
Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Tó akí mọ́mì wa tí wọ́n tún ṣe wọlé láti UK, Mrs. Kenny Oshikoya, akínpẹ́ káàbọ̀ sórí ètò.
Káwọn tó ń gbọ́ wa ká má gbàgbé Facebook wa o.
Ó yẹ ẹ ṣàlàyé fún ọ.
Facebook wa àti ní Facebook wa tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n ti ń follow wa. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti follow wa, látàrí pé nígbà mìíràn ó lè jẹ́ pé a máa ní iṣẹ́ kan ṣe pàtó tó lè jẹ́ outside studio, tó lè jẹ́ bóyá breaking news, ẹ tó yẹ pé àtòrí Facebook live láti máa wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fún àǹfààní tẹ́ ń gbọ́ wa, tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ lọ sí orí Facebook live, kẹ́ ẹ lọ search fún QH Radio.
Kò sí nǹkan kan lẹ́yìn ẹ o, QH Radio nìkan.
Bẹ́ẹ̀ni, kò sí ẹ̀ka lẹ́yìn o. Bẹ́ẹ̀ bá rí QH Radio, àwọn tó ń talẹ̀ lẹ́yìn, ẹ mọ̀ lè ẹ mọ̀ follow wọn o. QH Radio nìkan ní kí ẹ follow. Tẹ́ bá ti follow, tẹ́ like, gbogbo tó bá ń ṣẹlẹ̀ ẹ mọ̀ rí. Ẹ ṣeun.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ mú wá fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, ṣùgbọ́n kó tó di pé a wọ inú ìròyìn náà lọ, ẹ jẹ́ kí Ṣé ẹ dìde ní àbáǹtí Àdùfẹ́ máa lè ń dìde?
Bẹ́ẹ̀ni.
Ń gbé wọn sí ẹni. Ń tẹ gbé wọn má máa dìde.
Torí bí ọ̀rọ̀ lẹ́wọ̀n yìí wà yìí, ká máa fowó lẹ̀ bá ń ṣẹjọ́ o.
Torí bá ṣe wà yìí, téèyàn bá ti ní nǹkan nìyẹn.
Ah, àti Àdùfẹ́, ẹ̀yin náà ṣàtijọ́ ìyàwó ńlẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé wọ́n níbi tó bá ti ń yọ.
Ẹ̀yin tẹ́ ẹ mọ́ bú DJ Babjé.
Irọ́ mi ìwá fìgbà kan bú wọn rí. Ẹ mọ bú yín rí.
Ẹ mọ̀ pé wá sí studio Mo fẹ́ kó gbogbo ẹ̀ ṣojú mi.
Ẹ mọ̀ pé owó owó.
Ẹni pé mo dákẹ́ báyìí mo ta.
Èmi èébú wọn, ẹ béèrè pé kí nìdí tí ì fi bú wọn.
Ọ̀ya.
Torí pé mo wà mí o, mi ò sí, mi ò bọ́ bá gbowó wọn ní ìbàdí àrùn àti talẹ̀ o. Ẹlẹ́yinjú ẹgẹ́ ọ̀kan láwọn olórí tiwa. Milky Way Radio àpọ́nbẹ́pọ̀ rẹ̀ wá.
Ó ti tọ́ ọmọ kìlá yín mọ́. Lẹ́kẹ̀lẹ̀.
Ẹ jẹ́ kí àwọn ọmọ mi tó máa.
Owó tirẹ̀ rèé o, torí ẹ̀ mo dúró tì wọ́n ni.
Àdó tiẹ̀ tí ó kí àwọn ọkùnrin náà o. Aṣọ kankan jò ní ìpé kọ́ lọ sànú ọkùnrin. Gbogbo àwọn cream tí wọ́n mára dán, wọ́n dúró omi bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ààbò ní kíbi rọ́ọ̀bù kankan, ọkùnrin náà wọ́n dúró bẹ́ẹ̀. Bí ẹ ti ń lagi, bí ẹ ti ń fàpàtà káfẹ́ polówó oògùn ara ríro, ọkùnrin ni wọ́n yà sára pósítà. Tó ọyà jáde, ìlú wo la ń lọ báyìí?
Ah, ìlú kẹ̀ tí èyí ni àná ni birthday grandma mi wá tí kì wọ́n. Grandma Amẹ́ríkà. Mo fẹ́ jáde tán fún wọn ni mo fẹ́ túraká.
ẹ tí Kámọ́ ti lọ ìlú kankan.
Àìlọ́ ìlú kankan.
Fún first program.
Irọ́, kò sí sọ̀rọ̀ lù ń bẹ́ẹ̀.
Tí màá bí abúlé máa wà ní.
Ah.
Bribery and corruption.
Ètò wà lẹ́yìn.
Ẹ bá sọ bẹ́ẹ̀, I don't care.
Ok.
Afẹ́fẹ́ lọ́lọ́ tí ń gbóhùn mi rò òkun mọ́ gbẹ́lọ́ mọ́ o.
Ah, ó parí.
Èyí tí ń gbóhùn mi rò ọ̀sán má gbẹ́lọ́ fọlọ́sà mọ́.
Wàhálà náà yẹ wò.
Màmá mi, mo fẹ́ fi kí o. Kí n tó wá máa kí màmá mi, ẹkú tí mo bá a ṣe máa ń ṣe. Pé ẹkú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wa mọ́lọ́hún là ń kẹ́rọ ọ̀nà òjàre, ẹkú sásọ̀hún là ń kára oko. Gbogbo olé pátá mọ́ kí o. Mo ní mọ̀ kọ́ lọ́dún mọ́ ẹ, ọba tí jẹ́mi ní ọba tó pàwọ́ mọ́ tó tún mú wa lọ́jọ́ tó ní. Àwímáyẹ̀wò bàbá mi. Ọ̀bá ọmọ ọjà fọwọ́rẹ́ gbogbo lẹ́mú o, bàbá mi arúgbó ọjọ́. Mo kéré dùmarè ọba tó tún ní ká máa wà lọ́jọ́ tó ní tí ò jẹ́ ká fẹ́nikẹ́ni sàwátì. Kíkí Olódùmarè mú wá fi ń kálásẹ̀ àtolùdarí iléeṣẹ́. Èyí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Alhaji Quadri Hamzat, olùdásílẹ̀ Kíwẹ́sì Radio ni mò ń parí o, aláṣà àtolùdarí o. Mo ní bàbá mi ẹ̀ mọ̀ bẹ ìran ọ̀bẹ níbẹ̀ sùn, ìran àtẹ́lẹsẹ̀ wọn bẹ́ẹ̀ náwó kíní kan ò ní sẹ́ o. Ò wọ́n nídẹ̀ẹ́ ní àwọ́tì ò nídẹ̀ẹ́ lílẹ̀ ní kẹ̀kẹ́ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ilé ò wọ́n nílé ọ, ọ̀nà nínà ọ lágbára Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkẹ́ aláṣẹ àtolùdarí, mo fi kí gbogbo ẹbí pátápátá, gbogbo ẹbí Kíwẹ́sì Radio ní tilẹ̀ tó ko lẹ́yìn odi, gbogbo yín pátápátá mọ́ kí o. Ẹsẹ̀ ti mọ̀ pé wọn ò lólódì ẹnì kankan, gbogbo lé pátá mo kí, mo kákọ̀, mo kábò, mo kọ́mọdé, mo kọ́yún inú, mo kásẹ̀ ẹ́ dín, gbogbo lé pátápátá mo kí, wọn ò lólódì ẹnì kankan. Ẹ̀yìn ilé máa wá o, mo lẹ́yìn ilé máa wá, wọlé máa bá lágbára Ẹlẹ́dùmarè ọba. Àwọn wọ́n ní dìde ìṣẹ́jú kan fẹ́ni nkẹ́ni lágbára Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí gbogbo ẹbí, mo fi kí gbogbo òṣìṣẹ́ kí wọ́n ṣe di òpá o, látòkè délẹ̀, gbogbo wa pátápátá mo kí. Mo láà nísìwàwù lọ́jú níwájú olóore.
Àmín.
A ò ní tẹ́, a ò ní sá.
Àmín.
Ìgbà tó rè wọ́n bá wá ń bọ̀, ohun burúkú ò wọ́n nígbà wà wọ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Mo wá fi kíkí gbogbo òṣìṣẹ́ pátápátá, mo fi kí gbogbo orí kọ̀ọ̀kan tí ń bẹ nílé àgọ́dọ̀ lọ́jọ́ tó ní.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ ti débi láyọ̀, ayọ̀ ló fi padà sílé yín.
Àmín.
Ẹ ò ní ọmọyé, ẹ ò ní sọnù nínú ayé. Ohun la fi ń jẹun, ohun wa wọ́n ní fi wọlé rẹlé.
Àmín.
Ayé ò wọ́n ní gbóhùn lẹ́nu wa, ọfà ara, ọfà ẹ̀mí mọ́láyé ò ní tá a wá lágbára Ẹlẹ́dùmarè ọba. Ọmọ níkú owó, ọmọ níkú ọlá, ọmọ níkú àìtètè kú tí ń sẹ́balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní lágbára Ẹlẹ́dùmarè ọba. Ẹ wá jẹ́ ń gbéra tán o.
Ká máa lọ́dọ̀ grandma Amẹ́ríkà.
Ẹ jẹ́ ń gbéra tán ó dọ̀dọ̀ yẹyẹ mi. Ṣebí màmá ọmọlá látìlẹ́yìn ọmọ ẹ̀yin màmá wa, màmá mi o, Agbọ̀rọ̀dùn má jẹ́ òbàjẹ́ ẹ kí wẹ́sẹ̀dì ó ti dandan ká ẹ sọ fine torí ẹ ti fẹ́ máa gbàgbé. Èmi mo tún rán yín létí.
Ó parí.
Má jẹ́ ó bàjẹ́ agbọ̀rọ̀dùn kí West Radio grandma tiwọn l'Amẹ́ríkà.
Lamẹ́ríkà.
Wọ́n ní máa bá wọn kọ́ lọ́dún màrè ọba. Wọ́n ní máa fóun mi kẹ́lẹ́dùn màrè ọba. Ọba arúgbó ọjọ́, àwọn ọmọ ẹgbẹ́ adàgbà máa pààròyè, ọba tí ń pọ̀ ọba, ọba tó lè pa, ọba tó lè jí, ọba tó ju gbogbo ọba ayé lọ, ọba tó tún pọ̀ ọba, ọba tó ń pa sẹ̀fọ́ba, ọba tó mú rírí jáde nínú àìrí, èyí tó mú rírí ṣe jáde nínú àìrí ṣe, èyí tó ń sọ lóṣìdọ́ lọ́rọ̀, èyí tó ń sọ lórí ìrẹ́dọ̀ lórí ibú tó bá kọjá àyè rẹ̀, èyí tó wá mẹ́ni tí ò ní rárá tó wá ń sọ wọ́n dẹni iyì, tó ń sọ wọ́n dẹni ọlá, ọba tó dé kíni kan tó jẹ́ ìmẹ̀ ẹ̀yẹ kan tí ò ní lè di méjì, èyí tó dé méjì tí ò ní lè di mẹ́ta, èyí tó dé mẹ́ta tí ò ní lè di mẹ́rin, ọba tó wá dóhun tó sorí kodò tí ò soje, èyí tó dá kíni kan tó sorí kodò tí ò sèjẹ, ọba mi arúgbó ọjọ́, gbanigbani tá a yẹ sáyà, gbanigbani tá a yẹ sáyà, ọ̀rọ̀ sọmọdìgbàbọ̀ lọ́wọ́ mọ́jọ ọbẹ̀ nìkan jà fọwọ́rẹ́ gbogbo lẹ́mú, ọba tó ń kọ̀yà fúnni tí yóò tún gbèjà oníjà, ẹ̀rù á tún wá bọ̀ oníjà, oníjà á tún wá máa wò wípé sẹ́mi ló gbé ìjà fún, sẹ́mi ló jà fún, ọba ńlá, ọba tó ń fọba jẹ, ọba àwọn ọba, bàbá àwọn bàbá, bàbá àwọn ọmọ aláìní bàbá, ọba ńlá, ẹlẹ́rù nìyí, arúgbó ọjọ́, àdàgbàmọ́pá àròyè, bàbá ńlá o. Mo ní mo kọ́ bá tó tó bí ọ̀rọ̀, mo kọ́ bá rẹ̀rẹ̀ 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 bí ẹni kò.
DJ Babs, ẹ
Arúgbó ọjọ́ bá mi, bàbá mi, torí ìta ni, torí ìta ni mo ṣe ń kọ́ lọ́dún mare, torí màmá mi olólùfẹ́ wa, màmá dáadáa, màmá àwọn ọmọ olóríire, màmá àwọn ọmọ alálùbáríkà, màmá tó dúró tì ní nígbà ṣòro.
Ẹ máa sún microphone.
Ẹ gbórúkọ yẹn bó ti tóbi tó, ó ní májò bàjẹ́, kò sí nítorí yín bàjẹ́ láéláé. Kí wọ́n ṣe nítorí yín dàrú, ilé yín ò ní dàrú, ọmọ yín ò ní kú, ọmọ mo ò ní kú, ayọ̀ mo ò ní kú, ọkọ mo ò ní kú. Bó ti wù kẹ́ ẹ wá pẹ́lẹ́ ayé tó, ẹ ò ní tọ́nà wò sàárè ọmọ, ẹ ò ní tọ́nà wò sàárè ọmọ mọ́, ẹ̀yin náà wá nídẹ̀rù àrùká ohun gbogbo tá ẹ ti ṣiṣẹ́ rẹ̀ fún torí ọmọ wọn ò wá nílùú tàgbàjọ nítorí títí yàn mí lórí ọmọ lágbára Ẹlẹ́dùmarè ọba. Bí n bá ní máa wí o, mo lè wí dé Màmá mi o, Grandma Amẹ́ríkà, agbọ̀rọ̀dún QH Radio, má jẹ́ òbàjẹ́ QH Radio.
Eléyìí tiẹ̀ ti tó. Eléyìí ti tó.
Happy birthday to you, long life and prosperity, ìgbà ọdún ọjọ́ kan ni. Ǹjẹ́ mo bá wá bí yín o?
Ibi tọ́rọ̀ wà nìyẹn.
Mo bá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí mmẹ́mi làdùfẹ́ o.
Ọ parí.
Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí.
Ìyàwó bàbá ńlẹ̀.
Aládùfẹ́ alóyin lòun tí wọ́n sáà ní.
Ẹ̀yin lọ́lọ́. Ẹ̀yin méjèèjì lọ́lọ́nu.
Àpọ́nbẹ́pọ̀ rẹ òrékè lẹ́wà ìbàjẹ́ àrọ́.
Ọ̀nù ọlọ́run.
Ọmọ gẹ́gẹ́ wẹ̀rẹ̀ tó ti gbogbo ọmọkùnrin yọwọ́ ṣe.
Àgbọ̀ tẹ̀ ń wí.
Ọmọ tèmi dẹ́gbà tèmi QH Radio International Center lèmi kúkú ṣe.
Àgbọ̀ tẹ̀ ń wí. Àgbọ̀ tẹ̀ ń wí. Ẹ rí i pé oríkì yẹn ó.
Alhaji, ṣe rí gbogbo oríkìtà kí yẹn, mo gbádùn láti bẹ̀rẹ̀ ìgbà tó débi ẹ bẹ́ẹ̀ mi làdùn fẹ́ wọ́n ti gé mi wọ́n ti gé mi létí lọ mẹ́rin.
Mo rí tẹ́ Mo rí tẹ́ dọ́gbọ̀ etí.
Wọ́n gé mi létí lọ.
Mo rí tẹ́ dọ́gbọ̀ etí.
Ẹbí tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pé
Wọ́n délé bàbá wọn, tẹ̀lé wọn délé bàbá wọn lọ́sẹ̀. Pé wọ́n yé lọ lé bàbá bàbá.
Tó gbogbo ẹ̀yin fans wa, ṣe rí bí Àdùfẹ́ Akéwì ṣe kí oríkì Ọlọ́run tó yẹn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí Grandma America demand, etí Grandma America nìkan ṣe fáwọn nìyẹn.
Fẹ́nu nítorí Pé ká bá wọn kì í Ọlọ́run.
Tó mọ́mí wa, grandma wa l'Amẹ́ríkà, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìyá wa nìyí, ẹ̀yin lágbọ̀rọ̀ dùn tẹ̀dẹ̀ tó jẹ́ mọ́jì ó bàjẹ́ léṣe QH Radio, ẹ̀yin lẹ́ di gbogbo Amẹ́ríkà mú fún wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A kì í pé ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn aṣá pípẹ́.
Àǹtí Àdùfẹ́, ìyá ẹnìkan bẹ, ìyálàjẹ Philadelphia, wọ́n ní kí n bọ̀ fún lówó kan, wọ́n náà fẹ́ kẹ́ ẹ ra sí Kampala àbí kí lọ àwọn aṣọ ìbílẹ̀ yẹn.
Àdìrẹ Kampala.
Kẹran fẹ́ máa rí nínú aṣọ ìbílẹ̀, wọ́n láṣọ ìbílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kódà wọn náà tó máa tó fún lówó sí tó bá yá, wọ́n láṣọ ìbílẹ̀ nìkan kẹ́ẹ̀dẹ̀ máa lo ìrùkẹ̀rẹ̀ tẹ́ bá ń bọ̀ studio láti Philadelphia lamẹ́ríkà, ètí wọ́n sọ.
Kọ́mọ lòrò kẹrẹ̀bọ̀ láti ilé àmì.
Ibi tó kódà báwo ló wá.
Aláwọn kan tó máa rí láti ilé o, mo lẹ́lẹ́rìí o.
Akí àǹtí Àjọkẹ́ láti Philadelphia, ìyálájẹ gbogbo Philadelphia, wọ́n ní kí n bá fún yín lówó yẹn.
Ẹ ṣe àdúpẹ́ mọ́
Pé Wọ́n ní ewì tẹ̀ ń ké, àwọn rí i pé lóòótọ́ international lẹ́yìn. Wọ́n ní àìmọye yẹn ló ń kéwì tó jẹ́ pé oko ni ẹ ti ń ké, ṣùgbọ́n tẹ́yìn bá sọ̀rọ̀, gbogbo àgbáyé ló ń gbọ́ lẹ́ẹ̀kan náà. Tó akí mọ́mì wa Mrs Ọmọwá láti United Kingdom. Mọ́mì wa náà ti wọlé sórí ètò. Mrs Ọmọwá láti United Kingdom, akínpẹ̀ káàbọ̀.
Wọ́n káàbọ̀.
Grandma lamẹ́ríkà ní okàrẹ́ o àdùfẹ́. Ah, ọmọ tó lọ máa fún yín lówó kan sí láìpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí wọ́n ti fún yín lówó kan jọ ní ayé gbẹ̀gbẹ̀, ayé gbẹ̀gbẹ̀.
Alhaji, bribery and corruption wà ní studio wa.
Ó ti wà lórí ètò.
Ó ti wà lórí ètò, bribery and corruption.
Ẹ ti ráwùjẹ táwọn ń lè táwọn ń lè yẹn tiẹ̀ ní tí mo bẹ̀rù jù.
Àwọn onílẹ̀
Akíní ń lè jẹ ẹ̀yìn ti dìyàwó lẹ̀ yí wáyé.
Ẹ talẹ̀.
Kápẹ́tì.
Akọ̀pàkọ̀ síbi tí ò lówó.
Tọ́mọ tí ń talẹ̀, tọ́mọ ń tẹ̀lẹ̀ lórí afẹ́fẹ́ ìwé pé wẹ̀ orí afẹ́fẹ́ ni wọ́n tó wá fẹ́ talẹ̀ iwájú studio, iwájú ilé ọ̀gá.
Tó ẹ jẹ́ kí a kà nǹkan tó ṣẹlẹ̀ jáde. Àwọn ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ ní express Ṣàgámù síjẹ̀bú Òde. Àwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé wọ́n láwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní họ káàkiri ni nígbà tí àwọn ajínigbé tí wọ́n yìnbọn fún àwọn dráìvà méjì kan, wọ́n jí ẹnìkan gbé lọ́nù wọn, wọ́n sì bà mọ́tò méjì jẹ́ lójú ọ̀nà Ìṣàgámù síjẹ̀bú Òde. Bí ìròyìn ṣe wá gbé jáde ni pé wọ́n ní ṣe lọ̀rọ̀ dàbí pé bó bá lọ kó yàgò lójú ọ̀nà, nígbà tí àwọn agbébọn kan tí ẹnikẹ́ni kò tí ì mọ ibi tí wọ́n ti wá títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n jí arìnrìn àjò kan gbé sá lọ èèyàn lálẹ́ àná. Gbogbo bá a ṣe ń lọ síbi ṣó ọ̀dọ̀ ìṣó, wọ́n ń sọṣẹ́ lọ́wọ́ ń bẹ̀ tí wọ́n ní. Wọ́n ní orí express Ìṣàgámù sí Ìjẹ̀bú Òde ó ní wọ́n ti jí awakọ̀ náà gbé ní nǹkan bíi aago 8:30 alẹ́ ní agbègbè iléeṣẹ́ ọlọ́pàá Ìṣàgámù gangan tó sí police station náà ti ṣẹlẹ̀. Ọkùnrin náà tó ń rin ìrìn àjò, ó ní wọ́n sọ pé àwọn agbébọn ọ̀hún, wọ́n ní wọ́n tẹ̀lé lẹ́yìn títí tí wọ́n sì ṣẹ́bùrú rẹ̀ lójú ọ̀nà, ní ọ̀nà tó jẹ́ pé wọ́n bà gbogbo nǹkan jẹ́ kó tó di pé wọ́n da ìbọn bo táyà mọ́tò rẹ̀ láti rí àyè gbé sá lọ. A gbọ́ pé àwọn agbébọn yìí wọ́n tún yìnbọn fún àwọn awakọ̀ mìíràn tí ó kàgbákò lọ́wọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀, tí àwọn míì sì rèé tí wọ́n fara pa yánnayànna. Ẹnìkan tí ọ̀rọ̀ náà sojú rẹ̀, ó ní òun jọ̀kan lára àwọn èrò tí ó fara kásá nínú ìṣẹ̀lẹ̀ náà. Òun tọ̀hún ó ti ń gba ìwòsàn lọ́wọ́ báyìí náà tàbá ní parọ́. Wọ́n ló jẹ́ ìkan nínú àwọn lecturer ní varsity Babcock. Ó ní ẹsẹ̀ ni wọ́n ti yìnbọn fún ọkùnrin tí à ń sọ yìí lásìkò tó ń gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n tó sọ pé níṣẹ́ làwọn agbébọn náà wọ́n sá wọnú igbó lọ. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí náà ni àwọn ajínigbé ni wọ́n jí àwọn méjì kan gbé, tí wọ́n sì tún pa ọ̀kan lára àwọn ọ̀jọ̀gbọ́n ní iléèwé varsity Babcock kan náà nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ kan lọ́wọ́ ní ọjọ́ náà lọ́hùn. Tó kò sí ẹnikẹ́ni tó kú ṣá nínú ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá wọn náà ti bẹ̀rẹ̀ ìwádìí. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá òun ló sọ bẹ́ẹ̀ nígbà tí ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Wọ́n lẹ́nìkan tí ó jẹ́ SP Ọmọlọ́lá Odùtọ́lá tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, òun ló mọ̀ sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí tọpinpin àwọn ajínigbé náà, tó sì ní ìgbàgbọ́ wà pé ọwọ́ yóò tẹ gbogbo wọn. Odùtọ́lá nínú àtẹ̀jáde tó fi lẹ̀, ó ṣàlàyé pé ọkùnrin kan ní àwọn ajínigbé ọ̀hún tọpinpin rẹ̀ dé agbègbè tí wọ́n ti dàbọ̀ bolẹ̀ yẹn lópòpónà márosẹ̀ náà, kó tó wá di pé wọ́n yìnbọn ba táyà mọ́tò rẹ̀ méjèèjì tó wà ní ẹ̀yìn, òun ni wọ́n fi dá dúró tí wọ́n sì jí gbé lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ikọ̀ ẹgbẹ́ agbébọn kan tí àwọn ò lè sọ pàtó iye wọn torí wọ́n pọ̀, wọ́n ní nínú mọ́tò Toyota Venza tí kò ní nọ́mbà ìdánimọ̀ ni wọ́n ti tọpinpin ọkùnrin kan tó wà nínú RAV4 aláwọ̀ eérú pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ AGL 16 JE. Bí wọ́n ṣe dé agbègbè tí ọ̀nà kò ti dára mọ́ ni wọ́n wá dá mọ́tò náà, wọ́n dá lọ́nà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin àwọn ìbọn AK-47. Ọ̀rọ̀ tá à ń sọ yìí ó le gan, ṣùgbọ́n kókó tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ìjínigbé, rírìn lọ́nà àìní ìfọ̀kànbalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò ààbò tó mẹ́hẹ̀, báwo la ṣe fẹ́ ṣe, tá la fẹ́ dojú ọ̀rọ̀ náà kọ? Torí pé ìbànújẹ́ ló jẹ́ fún wa pé Àti travel lọ́sàn-án ó ń bá yẹn lérò, àti rìn lóru ó di wàhálà.
Lóru.
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ta ni amúwárì kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ ṣeun Alhaji, lẹ́ẹ̀kan sí i akí gbogbo ilé pátápátá. Nígbà tí Alhaji mọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń kalẹ̀ mọ̀ ń wẹ̀yìn.
Mo rí pé
Bẹ́ẹ̀ ṣe ń kalẹ̀ mọ̀ ń wẹ̀yìn, ṣùgbọ́n bó mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ẹ ó bìnrin pé ọ̀rọ̀ tẹ̀ wọ́n lónìí pé DJ Babs wà ní ẹ̀rọ tó àti dọ̀rọ̀ òṣèlú báyìí, àmọ́ bá ṣe máa mú bá ṣe máa kó mẹ́mú kóra wa nígbà tá a wà lóhùn.
Mrs Josephine Obidipe.
Yóò bá débi pé
Ṣe rí, èrú ti fẹ́ wà studio ìlú
wọ́n làwà làwà ní ìjọba.
Ayé gbẹ̀gbẹ̀, èrú ti fẹ́ wà studio.
Bribery and corruption.
Mọ́mì wa Mrs Josephine Obidipe, wọ́n ní Alájì, èní ní July.
Bàbá onílẹ̀ máa ti dìde.
Ní kíni?
Ní ọkọ mi ni ó lè sọ̀rọ̀ tó wọ́n ìyàwó ẹ̀ bá wọlé.
Mọ̀mọ́ ní ẹgbẹ́ bá dùn fẹ́ ṣe ń gbowó lamẹ́ríkà, bó ṣe ń gbowó Philadelphia.
Àwọn onílẹ̀.
Ẹ wo bí tádùn fi òtí tó ti wá. Ìrírú ẹ̀ rí, mi ò rírú star yẹn rí.
Àdúpẹ́.
Ẹ wá wo mọ́mì wa Mrs Josephine Obidipe, wọ́n rò ní July 1st.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Adùnfẹ́ Akéwì kí n máa fún wọn lówó yẹn. Wọ́n ládùnfẹ́ nìkan ni ẹ bá mi fún owó oúnjẹ ọ̀sán. Ibi èrò ti á bà mí nìyẹn pé ta ni yóò àfáwà náà lówó lè ní báyìí o?
Àwọn àtọkùnrin náà jọ.
Èrò ti fẹ́ máa wà rédíò yìí o.
DJ Babs ń bẹ nínú stúdíò.
Bribery and corruption.
Anyway, mọ́mí wa anyway, Àdùfẹ́ Akéwì máa kí láìpẹ́, but àwa náà máa bá Dùfẹ́ kí a nítorí pé àwọn akọlẹ̀ fún àbínú o, ẹ tí ó fún wa tiwa náà ń bọ̀.
Bẹ́ẹ̀ni,
Kí ọ̀fun ayé ó sinmi lẹ́nìí.
Ok, tọ́rọ̀ náà fún ti máa ń ní problem gbogbo ìgbà. Anyway, adúgbò lọ́wọ́ mọ́mí wa Mrs Josephine Obidipe láti Dublin.
Akí wọn ṣeun ṣeun ojú tí wọn Bẹ́ẹ̀ni.
Àdùfẹ́ ní bòǹkì yín o, tó ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Ẹ ṣeun Alhaji, mo mọ̀ pé mi bá ní pé ọ̀rọ̀ mi pé orí àwọn ìjọba láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo mọ àwọn tó jẹ́ pé wọ́n sọ pé bẹ́ẹ̀ lẹ wà níjọba, ṣùgbọ́n ẹ bá wí àkú bí a bá wí náà, ọ̀rọ̀ là ń lọ. Nígbà tí ẹ̀ ń ka ìròyìn yìí bọ̀, ibi tó bà nínú jẹ́ jù ni pé ẹni tí wọ́n jí gbé yìí, bẹ́ẹ̀ ṣe ń ka ìròyìn, ẹ máa rí i pé ó sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ó dẹ̀ sá débi pé ó ti súnmọ́ gẹ́gẹ́rẹ́ police station.
Wọ́n níbẹ̀ wá jẹ́bi tí ojú ọ̀nà ò ti dà.
Ibẹ̀ náà ti wá.
Ibẹ̀ náà wá kà mọ́.
Wọ́n wá kà mọ́ nítorí pé ní ọkàn ẹ̀ balẹ̀ pé ìgbà tí máa sá àsálà dé police station, ó yẹ kí wọ́n lè rescue ẹ̀mí òun, ṣùgbọ́n ibẹ̀ náà ni wọ́n ti gbé lọ.
Ibẹ̀ náà wọ́n kà mọ́, wọ́n sì gbé wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé wọn nú gbó.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá yọ sọ pé Ọlọ́run bá òkè gbà fún wa tó ní gbogbo nǹkan, Ọlọ́run gbà fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ní tàwọn ìjọba wa, ó kù díẹ̀ káàtó, látàrí pé gbogbo ọdún mẹ́rin mẹ́rin là ń dìbò fún ìjọba tó ń wọlé, ṣùgbọ́n lórí ìṣòro kan tá a wà náà la ṣì ń wà.
Ètò ààbò.
Ètò ààbò.
Ó máa ṣe o.
Torí gbogbo ibi tí wọ́n ti ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sárákùnrin, mo wà 100% sure pé kò sí iná níbẹ̀, òkùnkùn ní gbogbo ibẹ̀. Bójú ọ̀sán ni o, bójálẹ̀ ni o, ẹ̀ ní rí ẹ̀dá Ọlọ́run kan tó ń kọjá bó, torí pé ọkàn àwọn aráàlú ò balẹ̀.
Ẹnìkan kan ò lè kọjá ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ nígbà wo ni àwọn ìjọba tó fẹ́ dẹ́kun gbogbo eléyìí? Ìgbà wo ló tó fẹ́? Torí ọdún mẹ́rin mẹ́rin la máa ń jáde pé a máa campaign, a máa dìbò. Tíjọba mi bá dẹ̀ tún wọlé náà, lórí problem tá à ń fèsì náà ni.
Nǹkan kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Níwà ìtàn bá campaign, ìtàn máa sọ ni pé ẹ lọ fọkàn balẹ̀, àti mọ ìṣòro tẹ́ ẹ ní.
Balẹ̀ pé Àti mọ̀ pé táwọn bá wọlé. Nígbà tí gbogbo ajínigbé dẹ̀ bẹ̀rẹ̀, a máa ń wò wípé àwọn elédè mìíràn, àwọn ẹlẹ́yà mìíràn, àwọn Haúsá, àwọn ni wọ́n ń ṣe gbogbo eléyìí.
La wá fẹ́? Ìtàn akọ́mọ rúgbà ẹ nìyẹn o.
Bẹ́ẹ̀ bàbá wo dáadáa nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tán parí iléèwé tí wọ́n ríbi lọ ló di pé wọ́n yà síbi pé wọ́n ń ṣe iṣẹ́ ajínigbé. Ìyẹn bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn olóṣèlú wa náà ń lò, tó ń lò fún campaign láti di pé wọ́n máa ń há ammunition lé wọn lọ́wọ́. Nígbà tí campaign bá parí tán, tí kò sí campaign lónìí, campaign ọ̀la mọ́tò, kálukú ti wà lọ́fíìsì.
Olóṣèlú dẹ́kọ̀ yìí sí yín ni.
Àwọn olóṣèlú dẹ̀ lè lò wọ́n láti fi ṣiṣẹ́ lọ́fíìsì.
Ó parí nìyẹn. Ìyókù tó di after ọdún 4.
Bẹ́ẹ̀ni. Irú wọn báyìí náà, àwọn náà máa ń di nuisance ìgboro.
Kí la wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìbáyìí? Kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin aráalé, ẹ máa múra lẹ̀ o, ẹ máa múra lẹ̀ o. Bí a dẹ̀ ṣe fẹ́ kẹ́ ẹ ṣe kinní náà ṣe rí lẹ́nìí, tí ẹ bá fẹ́ dá sétò, ẹ jẹ́ ká ṣe bí ìgbà téèyàn máa kí register. Ẹ kọ́kọ́ dá orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá. Orúkọ mi ni Quadri Hamzat láti orílẹ̀-èdè Ghana.
Ẹ wà dá sí nǹkan tẹ́ fẹ́ dá sí. Bá a ṣe fẹ́ kó lọ lẹ́nìí nìyẹn. Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ẹ béèrè béèrè kan ní sí pé kí wàá ní solution.
Ah, tó ló sú mi ló jẹ́ ń béèrè o.
Ẹ alájà rí pé ní gbogbo ìgbà tí mo sọ pé à ń dìbò fúnjọba ní gbogbo ìgbà, orí ìṣòro náà la ṣe wà. Ṣùgbọ́n kí ni àwa ọ̀dọ́, kí là ń ṣe?
Ìṣòro kan náà ni.
Torí mi rí i pé tá a bá wo gbogbo àwọn tó ti ń jẹ ààrẹ orílẹ̀-èdè bọ̀ látìgbà tèmi ti gbọ́njú gan títí di àkókò yìí, àwọn same set some people tí wọ́n ti jẹ́ ẹ̀ta ti rule military náà rí, àwọn náà tún wà ní ìjọba alágbádá tó tún ń rule wa. Kò sí ojú tuntun kankan pé ẹni yìí o kò ṣe military rí, kò ṣèjọba alágbádá rí, eléyìí ẹ̀dẹ́ ni. Àwọn same set of people náà ni wọ́n ń rule wa bẹ́ẹ̀ ni títí di àkókò yìí.
Títí dàkókò tá à ń sọ̀rọ̀ yìí.
Àwọn kan kò sí ẹ̀ náà nìkan náà wọ́n rule Nàìjíríà.
Ah!
Wọ́n á dàbí pé wọ́n wá sọ àwa masses, wọ́n sọ wá dẹrú ṣe pé ẹ tába ti jáde sí wọn, tába ti sọ tán fẹ́, wọ́n máa dìbò fún wa. Bọ̀ kí ni àwa ọ̀dọ́ wa lè ṣe? Àwa ọ̀dọ́ ó ní nǹkan tó pọ̀ tá a lè ṣe látàrí pé ẹ jẹ́ ká dúró dè wọ́n nígbà tí àsìkò wọn bá pé, tá bá padà wá.
Tá bá tún padà wá.
Ṣùgbọ́n àwa ọ̀dọ́ mélòó ló lè ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló máa padà gbàbọ̀dè látàrí pé nígbà tí wọ́n á kó àwọn ọ̀dọ́ bíi 20 tán pín owó lé wọn lọ́wọ́, wọ́n máa gbàbọ̀dè àwọn tó kù pé èmi ti gbowó tèmi.
Ìlú náà sì lówó ọ̀hún.
Bẹ́ẹ̀ ni. So problem Nàìjíríà kì í ṣe àwọn tó ń rule wa ní problem Nàìjíríà o.
Kò ń ṣàwọn tó ń rúlu wa.
Kì í ṣe ààrẹ orílẹ̀-èdè o, kì í ṣe ààrẹ ìpínlẹ̀ o, kì í ṣe àwọn local government chairman ní problem wa o. Àwa tí wọ́n ń darí ní problem wa.
Àwa ni problem ara wa.
Nítorí pé àmọ́ ọ̀tún àti òsì wa, àwa ní problem wa. Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé à ní problem kankan, àwa gangan ni problem ara wa.
A ní problem, àwa gangan ní problem wa Nàìjíríà. Alhaji, sọ̀rọ̀ tuntun àwọn pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá sọ wọn sọ pé ẹ kí ló dé tí ìwọ náà sì bẹ́ẹ̀ kí ìwọ náà wàá fẹ̀mí ara ẹ lẹ̀. Irú EndSARS yẹn, ìgbà yẹn lọ́wọ́ bá ti change situation Nàìjíríà.
Lásìkò EndSARS.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe stop EndSARS yẹn, táwọn yóò tún bá ṣe dúró lórí pé àwọn fẹ́ changes, àwọn international body máa dìde sọ̀rọ̀ Nàìjíríà.
Ǹjẹ́ ẹ mọ̀ pé láti ìgbà yẹn kò ti sí SARS mọ́ o?
Bẹ́ẹ̀ ni. Bàbá ṣe EndSARS, kò sí kan tó ń jẹ́ EndSARS mọ́.
SARS ò ṣẹlẹ̀ mọ́. Wọ́n yà fún ọ lórúkọ míì ni.
Bọ̀ kí wàá ló dé tí youth ò jáde mọ́ fún right wọn?
Kò sí SARS Nàìjíríà mọ́.
À ń dúró lórí pé wọ́n máa pa eléyìí, ká máa pa mí, ká máa pa mí, bá ṣe máa sọ lórí tó bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pa lójoojúmọ́.
Àwọn bàbá kan ní
Àwọn tó ń pè wọlé, àwọn ayékòótọ́ tó máa ń sọ àwọn nǹkan táwọn ọlọ́pàá ti ṣe, táwọn gan ti rí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéékèèké náà ti padànù tí ó béèrè onípakúpa.
nípakúpa.
Kí wá lórí tátà ṣe dúró pé ká máa pa mí, ká máa pa mí, ìgbà wọn làwọn tó máa kàn wá? Ọ̀rọ̀ ẹnìkan là ń sọ nísìn, wọ́n ti jí gbé. Ǹjẹ́ ṣáàmù bóyá ransom náà fẹ́ gbà ní àwọn fẹ́ lọ pàdánù? Àmì àwọn tó ti gba ransom gan lórí wọn tó tún pa wọ́n dànù ní Nàìjíríà tàwa yìí náà ni. Àwa tàwa diaspora, ọkàn wa ń balẹ̀ pé àwa nílùú nílùú bọ̀. Níwọ̀n gbàtà bá ti ń lọ sílé, a máa máa ní double minded pé kì í má gbà bí, mo gbọ́dọ̀ gbà bí, mo gbọ́dọ̀ tètè wọlé. Ìyẹn nílùú wa. Bẹ́ẹ̀ àwọn tá a dìbò fún tó máa ń rìn, wọ́n máa kó security rìn láti dáàbò bo àwọn.
Ah, ṣe mọ̀.
Ìyẹn náà ní pé àwọn gan mọ̀ pé ìlú táwọn ń govern ní pé kò safe.
Ó léwu díẹ̀.
Mo sọ̀rọ̀ kan nígbà tá a ti mú ọ̀rọ̀ báyìí rí pé nígbà tí wọ́n ń ṣe military remembrance ní January 9, tí president wa débẹ̀, ẹ̀rù ń bà Nigerian president nígbà tá a fẹ́ ka national anthem.
Ó léwu díẹ̀.
Inú mi dẹ́dùn pé àwọn èèyàn rí fídíò yẹn, ẹ̀rù ń bà bàbá wọn wájú, wọn wẹ̀yìn pé kí ló lè ṣẹlẹ̀.
Ètò tiẹ̀ wá wà ń bẹ ètò tiẹ̀ wá ṣé tiẹ̀ ní ti pẹ́rù tiẹ̀ ń bá wọn ó dùn yìí. National anthem tó wà ní kankan yẹn, òun kálukú kan jẹ́nu ni o.
Bẹ́ẹ̀ni, wọ́n ń jẹnu ní bẹ́ẹ̀
Kò sẹ́ni tó lè ká o, torí national anthem tó tún yẹn ó lé àwọn Barrister nìkan ní ẹ̀ mọ̀, wọ́n sì ti kú.
wọ́n ti kú.
Bàrí nìkan ló mọ kínní yẹn.
So Alhaji, tá a bá sọ̀rọ̀, tá a sọ̀bọ̀, tá a bá sọ pé àwọn Nigerian government ò dáa, a sì wà lórí problem wa ni o. Yìí táwọn sọ láti gbà táwa ti ń gbọ́njú rè o. Ó láwọn ní Barrister tẹ máa ń play tó ti pẹ́, tó ti sọ̀rọ̀ nípa Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa.
Ọ̀sọ̀sọ̀sọ̀ kọ́ni náà kọ.
Bọ́ tẹ́ bá gbọ́ gbogbo bọ́ tá bá gbọ́ gbogbo tó kálukú wa ń kọ, àwọn ìjọba tó ń rule náà ń bú o.
Àwọn bàbá sànni náà kọ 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 kọ. Ok.
Bẹ́ẹ̀ a dẹ̀ ń dìbò fún ìjọba every four four years. Àwọn ìjọba bẹ́ẹ̀ ni àwọn ìjọba tí wọ́n sọ pé ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà títí dìsìn, ǹjẹ́ gbà la fẹ́ gbé Jésù wá láti wá rule wa Nàìjíríà?
Ọ̀nà wo la fẹ́ gbà láti gbára wa ló ṣẹ́kù báyìí? Òun tiẹ̀ ti kú tiẹ̀. Jésù yẹn ráyè.
Kí wá ló dé tí àwọn ọ̀dọ́ tí a lè dìde? Torí àwọn ọ̀dọ́ la lè change situation Nàìjíríà o, kì í ṣe àwọn ìjọba tó wà ń bẹ̀. Bá a fẹ́ bá a kọ̀, tá a bá sọ pé next 4 years àtúndìbò, ìtúnṣẹlẹ̀ náà ni ó máa ṣẹlẹ̀, Aláàjì.
Tó
Ogun ajínigbé, ogun agbénipa, bí ó ṣe máa ṣẹlẹ̀ náà ni.
pẹ̀tù ọ̀dọ́ ni ẹ̀yin rí wípé àwa ọ̀dọ́ la níṣẹ́ ṣe.
Àwa ọ̀dọ́ la lè dìde, la lè fight for right wa.
Ok, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin ará ilé pé a sọ fún yín pé ìlànà àtòfin tá a máa lò lórí ètò lẹ́ni ó yàtọ̀ díẹ̀. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá òun ló máa ṣíwájú. Ẹ wà jẹ́ ká mọ̀ pé irú ọkàn tí yín ni pé àbí solution lórí nǹkan tá à ń gbé o.
Kí ìpè tó máa wọlé rẹ̀
Ẹ já sí ojú òpó sílẹ̀ kó kálukú bẹ̀rẹ̀ sí ní wọlé.
ẹ máa rí pé nígbà tí ìbò ti last time, a máa rí yàtọ̀ pé àwọn ọ̀dọ́ jáde tán, ṣùgbọ́n ibi tán lọ sórí ẹ̀sìn ni pé a lọ sórí ẹ̀ sórí ẹ̀sìn ní tó kó
Hello.
Hello,
bá wa nìyẹn.
Ájì,
ẹ mà káàbọ̀ sórí ètò.
ẹ kalẹ́ sà, ẹ kú ètò sà.
Àwa nìyẹn o. Yes sir.
Orúkọ mi ni Samuel Ajínrere QH Radio. Mò ń pè láti ìlú Dubai.
Tó ẹ káàbọ̀ sórí ètò. Mo tiẹ̀ sọ fún DJ Babs pé ní ilẹ̀ kan sílẹ̀ níbi Dẹ́ra market yẹn, níbi ọjà Dẹ́ra.
Ẹ wà èmi àti wọ́n ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀.
Ẹ ti sọ̀rọ̀. Ah, ó ti tán.
Mo ti mẹ́sẹ̀jì wọn, wọ́n sọ pé àwọn náà ṣì ń wo náà ni.
Ṣé ti rí pé confirm nílẹ̀ táwa ń tà?
Wọ́n láwọn ṣì ń rò ó.
A ti sọ̀rọ̀, a ti sọ̀rọ̀.
Ẹ ti sọ̀rọ̀.
Wọ́n náà ṣì ń wo. Wọ́n náà fẹ́ gbó lọ́wọ́ Biden.
Ẹ ṣé gan ni, ajínrere.
Akí Akígba àwa nìyẹn o, akíga máa tó ṣe bẹ́ẹ̀dì lánàá o.
A kí wọn o.
Ìgbà ọdún ọdún kan ni fún wọn o.
Àmín, àmín,
Àmì Ọlọ́run, àmì, àmì,
Àṣèyí ṣàmọ́dún o,
àmín,
àmì, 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 àmì,
nínú okun, nínú àlàáfíà, nínú ìlera pípé. Ẹ̀mí wá ṣe púpọ̀ o.
àmì, àmì,
Grandma, ìgbà ọdún ọdún kan ni fún yín o.
àmín
àmì o, àmì.
Ẹni ṣíṣe o.
o, àmín, àmín.
Gẹ́gẹ́ bí ẹ̀rọ tẹ́ gbé wá, àwa tún àmà gbára wálẹ̀. Ẹ wo àwọn youth Nigeria, they are very lazy. Mo máa ń wo news lórí fóònù mi ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kenya. Tẹ bá rí wọn pé Ruto must go, that's their president.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti pa like 20, but àwọn people yẹn, the way they are fighting their government, wọ́n ti ẹ̀ bẹ̀rù ọlọ́pàá, wọ́n ò bẹ̀rù. So ẹ wo, kò ní kò ń ṣe, mo mọ̀ bóyá náà tẹ̀ bóyá ń tẹ̀lé, kò ń ṣe small thing o. In fact, táwọn youth Nàìjíríà bá lè ṣe báyẹn, Nigeria will be good. Gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ṣe sọ, since láti 1980 láti mo ti gbọ́n tí mo ti pínpín díẹ̀díẹ̀ àti 1980 yẹn, àwọn tó ṣe ń rúlu wa, wọ́n sì wà up till now.
Kẹ́hìndé Adébáyọ̀.
Ọbásanjọ́ ṣe ti tiẹ̀, ó lọ. Tinubu serve Abiola o. Tinubu ló wà lórí president sí mi. So if you don't fight it now, gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ṣe sọ, wọ́n máa continue ni. Àìsó wọn máa continue because wọn people yẹn, wọ́n ó kàn ó read my role ni. Ó kàn as in a sport ní Nàìjíríà wà, a kàn ń rántí kiri ni. So tí àwọn youth bá gbé ìgbésẹ̀, máa ká pa ọ́ tanra wa, Nigeria will not move forward because all those people tó máa tún lọ náà, wọ́n tún ti ń gbin owó sínú àwọn ọmọ wọn náà. So ìgbà orí Nàìjíríà kan fẹ́ wá da, ìgbà ló fẹ́ da? So èmi kàn máa rọ àwọn youth wa ni, they should wake up, they should wake up from their slumber. Kí ló ń porúkọ ẹ̀, agolo méjì rice àti 5,000 tó ń fún wọn yẹn is not the best accepted. Ebi máa but kébi yẹn kó kú bẹ́ẹ̀ ni, kébi yẹn kó kú pa wọ́n tán lọ́wọ́ kan náà, tọ́mọ̀ pé at the end of the day, tomorrow it will be better.
Búrẹ́dì àti Mílò.
Tọ́wọ́n bá tiẹ̀ jẹ́, ọmọ wọn máa jẹ́ lọ́la. Tọ́ bá continue, but I'm sorry, bóyá máa continue nìyẹn. So they have to wake up, our youth have to wake up. Wọ́n gbọ́dọ̀ dìde bí àwọn bíi Kenya. In fact, wọn people yẹn, and mo dẹ̀ gbọ́ pé ọ̀bọ̀n yẹn kó ó ṣe dáadáa, but now wọ́n pọ̀ òun fẹ́ Ruto must go. Tó yẹ pé ẹni tí president ń ké, wọ́n sunkún, wọ́n dẹ̀ gbọ́ igbe àwọn citizen. Kí wọ́n ló ṣe àwọn Nàìjíríà? Ordinary protest náà mú àwọn èèyàn kiri for what? Wọ́n ti mọ̀ pé ìwà wọn náà, ìwà wọn dání. So Nigeria youth, they have to wake up o. In fact, program gidi lẹ gbé jáde, aláàjì. Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ ṣeun. Àmín,
Ọpọlọ ò ní dọ́bà o.
Àmì o, àmì, àmì, àmì,
àmín, àmín,
Iléeṣẹ́ yóò ní jóná o. Iléeṣẹ́ yín máa fojú kí òkè lẹ́wọ̀n máa lọ o.
àmì Ọlọ́run, àmì, àmì, àmì,
Ẹni bá rí fọwọ́ tì o.
àmín.
àmì.
Ẹ ṣé o.
Ẹ ṣeun sà, ajínrere láti Dubai, ẹ ṣé o.
Ó dà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa
Mo gbọ́dọ̀
Ẹ já múlẹ̀.
kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Hello ma.
Hello sir.
Hello.
Hello sir.
Àwa nìyẹn o.
Ẹ kúrò lẹ́. Ẹ kúrò lẹ́ sir, ẹ kú ètò sir. Orúkọ tèmi ni Ṣeun látàgègè.
Agége.
Jago QH Radio 1.
Agége lọ̀gá wà.
Bàbá ibẹ̀ lọ̀gá ń gbé sir. Ẹ̀dẹ̀kú ètò sir.
Àwa nìyẹn, ẹ bá wa dá sí tọ̀sán yìí àbí talẹ́ yìí ni àbí rọ̀lẹ́.
Thank you sir.
Mo kí àyè bọ̀bọ̀ náà, mo dẹ̀ kí DJ Bass, mo kí Yàfin.
Akin o, Akin, ẹ káàbọ̀.
Mo kí everybody, mo dẹ̀ kí àwọn mọ́mí àti àwọn dádì. Ṣé rí lórí nǹkan tẹ́ gbé wá ẹ má yẹ kí n parọ́ fún yín sà. Ṣé rí Nàìjíríà tí àbá ti bá a débi pé ká ja ogun ẹ, Nàìjíríà lè settle. Bẹ́ẹ̀ mo sọ fún yín, Nàìjíríà kò lè settle. Ṣé rí kidnapper ṣe ń sọ yẹn, kidnapper sì máa pọ̀ sí i.
Ah.
Ẹ sà, ẹ ṣe é sọ sọ, kidnapper ó sì máa pọ̀ sí i, torí pé kí ni nǹkan tẹ́ ẹ lè fi dẹ́kun kidnapper? Ẹ gbégbèsè lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni à ń sọ pé tó ààbò, à ń sọ pé security, security, security. Bẹ́ẹ̀ kó security jáde, kidnapper sì máa wà, torí wípé kí ni company mélòó ni gọ́ọ̀mẹ̀ntì ṣe? Kí ni nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe sílùú fún youth láti kàn máa ṣe iṣẹ́? Mélòó ni ilé iṣẹ́ mélòó ni company build fún youth láti pé kàn máa ṣiṣẹ́ tí ò fi sí ní sí kidnapper? Bẹ́ẹ̀ ni kidnapper máa wà. Kò síbi táwọn youth ti fẹ́ ṣiṣẹ́. Àwọn youth ò ṣiṣẹ́ ṣe, wọn ò ṣiṣẹ́ ṣe, wọ́n rìn kiri ni. Tí ò bá ṣe yahoo tó ń gbé wọn yìí, kidnapper bá ti pọ̀ jù báyìí lọ. Ẹ bá yẹ ká parọ́ fún yín, kidnapper bá ti pọ̀ jù báyìí lọ. Àwọn tó ń gun ọ̀kadà, wọ́n gba ọ̀kadà lọ́wọ́ wọn pé kó má gun ọ̀kadà mọ́, torí pé kí ni wọ́n ní gùgù ibi tó ń gbà ọ̀dà, ibi tó ń ṣe kíní kan ọ̀gá, ibi tó ń ṣe gbá òkè Oṣòdì sí Yànà Pàjà sí Ṣàngó, wọ́n ní wọ́n gbọ́dọ̀ gbọ̀kadà ńbẹ̀. Wọ́n gbọ̀kadà lọ́wọ́ wọn. Àwọn tó gbọ̀kadà lọ́wọ́, iṣẹ́ kí lè fẹ́ kọ́ máa lọ ṣe? Ẹ jọ̀ọ́, má bínú sà. Dẹ́ ọ̀nà Ṣàngó sí Òṣòdì yẹn náà, àwọn kan ń gun ọ̀kadà ńbẹ̀ o, wọn ò mú wọn o. Tó o bá find out àwọn ọ̀kadà yẹn, àwọn ọlọ́pàá lórí burúkú yìí náà ló ní o, àwọn sọ́jà ló ní o. Bẹ́ẹ̀ ni o. So now, àwọn tó gbọ̀kadà lọ́wọ́ wọn, iṣẹ́ kí lè fẹ́ kọ́ máa lọ ṣe? Kí lè fẹ́ kọ́ máa fi jẹun? Kí lè fẹ́ kọ́ máa fi bọ́ family wọn? Báwo ni kidnapper ṣe ní wà? Kidnapper máa wà náà. Wọn ò tí ì rí kidnapper. Ní nǹkan tó gbọ́ yẹn sọ pé àwọn youth Nàìjíríà wọ́n lazy, òótọ́ ni. Youth Nàìjíríà lazy, wọ́n lazy gan, because tí wọ́n bá ṣe pé wọ́n lazy ni, àwọn tó jó lórí. Ok, ẹ jẹ́ ká ti bíra wọlé, because àwọn tó lè lead, ok, irú àbúrò ẹ̀bẹ̀, iṣẹ́ kí ló ṣe? Iṣẹ́ kí ló ṣe fún gọ́ọ̀mẹ̀ntì? Ẹ jẹ́ sọ fún mi, ṣé lórí kankan lòun fún youth ni? Iṣẹ́ kí ló ṣe fún gọ́ọ̀mẹ̀ntì? Ẹ sí nìyẹn. Iṣẹ́ kí ló ṣe fún gọ́ọ̀mẹ̀ntì? Ṣé lórí kankan lòun ni? Iṣẹ́ kí ló ṣe? Ta ló fẹ́ lead? Ta ló fẹ́ lead youth? Wípé bẹ́ẹ̀ ni àwọn tó lead pro yẹn wọ́n fọwọ́ dí wọn lẹ́nu, kò yẹ kó stop. Ó yẹ ká máa bá wọn ṣe kí ni, wọ́n step back, wọ́n lé everybody wọlé padà. Ta ló fẹ́ jáde ń sìn? Ìwọ tó bá sọ pé ó fẹ́ jáde, dúkọ́ pa ẹ́. Bẹ́ẹ̀ ni, dúkọ́ pa ẹ́, because tó o bá jáde, àwọn youth ẹgbẹ́ náà máa rán sí ẹ pé kọ́ pa ẹ́. Wọ́n á dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọn ò ní sọ pé youth ni ẹ́, wọ́n á ṣe é, torí pé kí ni, wọ́n ti gbowó. So ta ló fẹ́ lead? Ta ló fẹ́ jáde? Nǹkan tó lè mú Nàìjíríà settle òun ni kí Nàìjíríà dàrú. Èmi dẹ́ mọ̀ pé ìjọkọ̀ìjọkọ̀ ló máa padà ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ṣe máa ṣẹlẹ̀, ìyàlẹ́nu ló máa jẹ́ fún wọn. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ èèyàn kan, èèyàn kan, èèyàn kan ló máa ṣe nǹkan kan fún, èèyàn kan náà kò máa ṣe nǹkan kan fún, bí irú ìtàn táwọn ọlọ́pàá kan máa raid kiri yẹn. Ó lè jẹ́ èèyàn kan ló máa kọ́ máa raid, by mistake ló máa fi shoot èèyàn kan tí ó yẹ kó shoot, ni wàhálà máa dàrú, because wọ́n ti mọ̀ pé tẹ́lẹ̀ bá lead, ẹ jẹ́ ká gbé lórí wọn, tá bá ti gbé wọ́n á wọlé padà. Ẹ jẹ́ ká gbé lórí wọn, tá bá ti gbé wọ́n á wọlé padà. Ṣèbí tí yẹn sà sígbà yẹn, ṣèbí torí pé wọn mẹ́ni tó lead, ṣèbí òun ní kíní yẹn fi work. Tó bá jẹ́ mẹ́ni tó lead ni, ṣé èrò pé wọ́n á work ni? Kò lè work now. After tó ṣe kíni tí kíní yẹn wá work tó find out lọ find out bọ̀, àwọn olórí náà tó ti get yẹ, ṣé wọ́n padà settle wọn? Ṣé wọ́n padà gba bribe? Ṣé wọ́n padà gbowó? Wọ́n padà gbowó náà. So kò sí ọ̀kankan, kò sí, because everybody máa pariwo dáa, èmi ò fẹ́ kó parí o, èmi ò fẹ́ kó parí o, èmi ò fẹ́ kó parí. Gbogbo àwọn tó ń pariwo, wọ́n ti gbowó lọ́wọ́ ìjọba o, wọ́n ti gbowó lọ́wọ́ ìjọba o. Ẹ jẹ́ kó di ìgbà election. Tó bá di ìgbà election, tó bá kówó síta 1,500, tó bá kó síta, àwọn youth náà wọ́n máa kọ́kọ́ débẹ̀ náà máa lọ gbà o. Bẹ́ẹ̀ ni o, àwọn yìí tóbi ń pa yìí náà máa sí débẹ̀ náà máa lọ gbà o. Wọ́n á tẹ̀ka o. Tó bá wọlé, tó wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n máa pariwo ìjọba lágbájá ọ̀dà, Tàmẹ̀dòdà ìgbà tó ń dìbò sẹ́yìn mọ̀, ìgbà tó ń mọ̀ wọ́n ta sọ̀ṣẹ́ ẹ̀ mọ̀, tẹ́ǹtẹ̀ka fún ọṣẹ́ ẹ̀ mọ̀. Ẹ wò, tí Nàìjíríà bá dàrú, kò lè settle. So because àwọn people wọ́n ti mórí wa sábẹ́, kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn ká jára wa gbà. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ jáde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ta ló fẹ́ jáde láti sọ irú Sunday Igboho sì tó lè tún sọ pé ó fẹ́ jáde? Ó ti já Yorùbá Nation, ó ti já Yorùbá Nation. Tó ó yẹ, ta ló fẹ́ jáde? Ta ló fẹ́ lead? Olórí ọ̀dọ́ pátápátá tó lórí ọ̀dọ́ Nàìjíríà, ẹjọ́ ṣé òun ló máa lóò fẹ́ jáde táwọn ti fowó dí lẹ́nu? Ṣé òun ló máa lù ìjọ òun tẹ̀sí bọ́sítà tó sọ̀rọ̀ parí YouTube rí? Ẹ wọ Aláàjì, ṣé wọ́n wà Nàìjíríà? Ẹ gbàgbé, kò lè settle, kò lè settle tí ò bá di wọ́.
Ọ parí.
Tó dábọ̀ sà.
Jagun bá nǹkan jẹ́ o. Jagun ní àgbàgbé ẹ̀, jagun ní àgbàgbé kìíní yìí o.
Ṣé ń gbọ́?
Jagun ní àgbàgbé ẹ̀.
Bitters gbogbo òun láyé ń mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ò sí mọ́. Kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mìlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kún, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, orí yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flusher ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Ẹ ló mà.
Hello, Alhaji.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o. Grandma láti UK.
Grandma láti UK, ẹ jọ̀ọ́ mà, torí àsìkò àfẹ́kẹ́ kí ẹnìkankan nu gbogbo wa lẹ́nìí.
Alhaji, ẹ má ṣe báyìí. Ah, ah, ìgbà tá a sí ní Russia. Ẹ má ṣọ́ra yín o.
Ọ̀dà, ẹ kí àwọn ọkùnrin, ẹ kí àwọn ọkùnrin nìkan.
Nìkan ṣó.
Ok, mo júbà gbogbo lé, bí mo ṣe máa sọ nìyẹn, mo júbà gbogbo lé.
Gbogbo ilé.
Ẹ ṣé gan.
Àlùfẹ́ ò sí àwa sí àràǹdì tó tiẹ̀ ń dùn mí nìyẹn.
Ẹ má worry, màmá kì í lẹ́yìn, màmá kì í lẹ́yìn. Ẹ ṣé gan. Mo kí gbogbo lé, mo kí àwọn tó ti pè, mo dẹ̀ tún káwọn tó máa pè náà, mo kí gbogbo family wa, mo kí mummy tó ń ṣe birthday, grandma.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, ọdún ayọ̀ ní gbogbo àwọn máa ṣe.
Àmín o, àmín Ọlọ́run, àmín.
Ẹ ṣé gan. God bless you. Alhaji, ó yà mí lẹ́nu pé ṣé ń gbọ́ mi?
À ń gbọ́, à ń gbọ́ yín mà.
Ó yà mí lẹ́nu pé ẹ ka news yìí. Ṣé ẹ̀yin ò gbọ́ ti Borno ni?
À ń gbọ́ káàkiri.
Tó ṣẹlẹ̀.
Ètò ìgbélé fresh ni.
Bẹ́ẹ̀ la fẹ́ kà.
Ah, Alhaji, ti Borno yẹn, my lord, mo ní ìyọ̀kan tó ń gbé bẹ̀, wọ́n tẹ̀ tí kó kúrò ní Borno sí. Tẹ bá mú àní wọ́n lọ ṣe wedding, inú wedding náà ti ya bò wọ́n ní wedding. About 30 people, àwọn kan sì wọ́n ti gé lẹ́sẹ̀, wọ́n ti gé lápá. Yes, and this is last week ní ti Borno. Mi mọ nǹkan tí Borno gbà lọ́wọ́ wọn. Ìgbà tí governor, kí lorúkọ ẹ̀, tam àbí kí lorúkọ ẹ̀ tó wà ń bẹ̀, ṣé mo pé èèyàn máa ń gbójú ìjà kọ wọn tó kọ̀ tó fà kíkọ́rí wípé ẹ̀mẹ̀ ẹ̀mẹ̀ kọ́ wá help òun. Ó pe Amẹ́ríkà ń gbà yẹn gan pé kọ́ wá help òun. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà ẹ̀ ìgẹ́ta síbi kọ́lọ́n kó gbàkóso ni. Àwọn tó ti sọ̀rọ̀ ti sọ̀rọ̀. Ìlú tó wà tó ní blueprint, tá a bá ti ní blueprint, bó ṣe máa rí nìyẹn. Everybody just go there, go and enrich their pocket. Just me and my family and my immediate family. Ó tán. Wọn ò ronú ẹni tó gbé wọn débẹ̀, wọn ò ronú mẹ̀kúnnù. Èmi ò dẹ̀ bá wọn wí, àwọn mẹ̀kúnnù náà ni mo bá wí. Àwọn ọ̀yá tó yẹ pé wọ́n ti dàbí ṣáwá, àwọn náà ló tún máa lọ dìbò fún wọn, àwọn náà ló tún máa lọ campaign fún wọn. Ẹ wò gbà tó fẹ́ ṣe campaign last time, ẹ wá dúró àwọn obìnrin tó lọ tì wọ́n lẹ́yìn. Àánú wọn kàn ṣe mí ni pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lè fi ṣeré, lè fi ń ta sky yìí. Wọ́n fún wọn ní 5,000. Tẹ́ bá lè ti gba 5,000, 5,000 is 1,000 per year. Wọ́n ti gba 5,000 fowó ọdún 4. Wọ́n dẹ̀ fún wọn ní transportation 1,000, ó jẹ́ 5,000. So àwọn ni máa bá wí. Ṣẹ́rí tó bá tásìkò, ẹ ṣe ẹ má plead o, ẹ má plead fún gbogbo àwọn tó wà ní Nàìjíríà yẹn. Tó bá tásìkò, fúnra wọn náà máa dìde. Mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, kò lè ju ilé babẹ̀. Ìlú tá a wà yìí, Aláàjì, àwọn kan ló jà fún freedom. Amẹ́ríkà, àwọn kan ló jà fún freedom, especially fún dúdú. Àwọn kan ló jà fún freedom dúdú. Ìgbà tẹ́mi kọ́kọ́ délùú yìí, ṣó yẹ yín, wọ́n prefer kan fún ajá ní ilé ju dúdú lọ. Wọ́n àwọn kan ló jà fún wa.
Bó lajẹ́ òsì àwa gbalẹ̀.
No, àní wọ́n prefer ajá àbí ológbò.
Ah.
Wọ́n fún nílé ju dúdú lọ. Wọ́n á tẹ̀ ti kọ́ síbẹ̀ ipa wọn ò fẹ́ dúdú. Àwọn area kan wà tó pé dúdú ò lè rìn lọ síbẹ̀. Mi ì ṣeré ní UK yìí, níbi táwọn National Front Party wà, ẹ lè rí kó gbèrègbèrè kọjá ibẹ̀ yẹn. Bọ̀ àwọn kan ló fight fún wa táwa ṣe wá yọ̀tọ̀ mí sìn. So táwọn bá tó bá wù wọ́n kó ń jókòó àti pariwo títí títí tí wọ́n ní káwọn náà máa bọ̀ káwá jà. Well, tó bá tásìkò ṣẹ́rí máa ń sọ nǹkan kan, Aláàjì, níjọ́ tí ò bá ti solution fún wọn mọ́ ní Nàìjíríà yẹn, ìjọ yẹn náà máa mú nǹkan iná tó jó wọn. Ṣé mọ̀ yí pé kò sí tomato? Ẹ lè believe pé my father's country, Nigeria, my father's country, ṣé mọ̀ pé wọ́n tún ti ní solution fún tomato? Ẹ bi mí léèrè pé kí náà solution tomato, Aláàjì.
Bẹ́ẹ̀ ni màá ṣàwò mà.
Ẹ bi mí léèrè, solution tomato is cucumber.
Ah.
Iṣẹ́ iná ṣe hà mo yẹ ṣe hà ní gbogbo lẹ́yà yẹn, cucumber náà fi ṣe tomato. Wọ́n kò fata gbígbẹ sí, wọ́n fi tomato puree sí, wọ́n dẹ̀ lọ́pọ̀ òun náà. Ṣe rí jọ́tàn bá ti ní solution mọ́, ìjọ yẹn náà máa mọ̀ pé náà ti jó wọn, náà máa gbójú kojú ìjà ìjọba. Ṣé báwo ni a ṣe máa yàn yín síbẹ̀ tẹ́ wọ́n máa fi yà jẹ wá? Ẹ wò gba Boko Haram yìí láti gba Jonathan, wọ́n lọ sí school káyí fàtà alájì tẹ́ bá tẹ̀ tí ń sọ, inú máa ń bí mi. Báwo ló ṣe máa lọ sí school? Wọ́n dẹ̀ rú gbogbo àwọn ọmọ lọ, and up to today àwọn ọmọ Chibok àárí wọn. Nígbà tí bàbá náà ti débẹ̀, wọ́n lọ sí school. Gba bàbá Buhari, bàbá Bubu, wọ́n rú gbogbo àwọn ọmọ lọ ní school. Ẹ rí nǹkan kan ṣe sí ẹ. Wọ́n wọ church, wọn ò tẹ̀ níbẹ̀rù Ọlọ́run, wọ́n á pààyàn lọ bó ṣe wù wọ́n.
Ó tiẹ̀ tó tọ̀wọ̀.
Ẹ rí nǹkan kan ṣe sí.
Ó tiẹ̀ tó tọ̀wọ̀.
Ah.
Ẹ̀rọ tí tọ̀wọ̀ iṣẹ́ tọ̀wọ̀ yẹn, in fact, tí n bá ti dijú báyìí máa ní nightmare ni.
Ìṣẹ̀lẹ̀ aburú ni.
Ó tó point kan, ọkọ mi ní mi gbọ́dọ̀ wo tẹ́lì mọ́. Tí n bá ti dijú báyìí máa ní nightmare ni.
Ìṣẹ̀lẹ̀ aburú.
Ẹ nínú church, wọ́n á lọ sí mosque níbi táwọn èèyàn ti kírun, wọ́n á ju bọ́ síbẹ̀, wọ́n á ju bọ́ǹbù.
Ah.
Àdè rí ìjọba láti, oh my Lord, Alájì, ẹ jẹ́ kí wọ́n wà Nàìjíríà, wọ́n á pẹ̀tù sí ara wọn nínú, wọ́n á lọ gba agbára, wọ́n á dojú ìjà kọ wọn. Ṣé rí ọ̀ǹtí tó bá wipe gbogbo àwọn arúgbó yìí kúrò ńbẹ̀, kó wipe gbogbo wọn bí rọ́ọ̀lì ṣe ṣe àbí bí rọ́ọ̀lì ní Ghana, kó wipe gbogbo wọn kúrò, ká ṣẹ̀ṣẹ̀ wá jókòó ẹ̀, ká ṣẹ̀ṣẹ̀ wá jókòó, ká ṣẹ̀ṣẹ̀ wá yàn án, kó kálukú máa lọ nílùú ẹ̀, kó kálukú gbé kọ́lọ́múdọ́mù yẹ ìgbésọ̀, ojú wa lè bọ́ ojú.
Bẹ́ẹ̀ ni, Rollins.
Báwo ẹ bá mi sọ, Aláàjì? Ojú wa lè tóra wa.
Ah, ìmọ̀ tẹ́ fẹ́ sọ girama.
No, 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 pé gbàdọ́mù yẹ ìgbésọ̀, kálukú gbé state ẹ̀, ojú wa lè tóra wa.
Òun kálukú á lè máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Honestly, ṣé tó bá lè ṣe yẹn, ó kálukú á dáàbò bò. Ṣe competition yìí náà? Ẹ wo ilẹ̀ tá a máa ń rìn ní UK yìí, Germany ló kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́kọ́ máa táìlì ilẹ̀.
Ilẹ̀ táwọn díje máa fi títà káàkiri lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ títì wa tó ń fi tile sí Germany ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà síbẹ̀ ká lọ ṣiṣẹ́ àgbẹ̀ wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní. So competition ló láyé. Ok, tí ìpínlẹ̀ nǹkan, ìpínlẹ̀ Ọ̀yọ́ á copy ẹ̀ bọ̀. Ìgbà tẹ́ wá jókòó sójú kan, èyí wájú ẹ̀ lọ, èyí ẹ̀ lọ, kò sí iṣẹ́, kò sọ́nà, kò sí. Aláàjì, tẹ́ bá mọ iye àwọn èèyàn tí mo ti empower ní Nàìjíríà, tí n bá sọ fún yín, ẹ máa sọ fún mi pé ṣé mo ṣe charity ni? Wọ́n jáde yunifásitì, wọn ò ríṣẹ́. Wọ́n ṣe master, wọn ò ríṣẹ́. I empower wọn. Aláàjì, kò síná láti fi ṣiṣẹ́, kò síná. So tí Boko Haram bá fún wọn lọ́wọ́, they will employ them and they will go. So lot of àwọn ọmọ wa ti ń join Boko Haram because kò síṣẹ́ fún wọn. Iṣẹ́ tó tún náà ń ṣe, owó tó tún fi ń ṣe, àwọn tó náà fẹ́ gérun, àkọ́ wọn ní bàbà, ara irinṣẹ́ fún wọn, àgbà ṣọ́ọ̀bù fún wọn, àwọn tó fẹ́ ránṣọ, àṣẹ gbogbo ẹ̀ bọ̀ kò síná, kò síná. Àtúrà generator fún wọn, kò tún sẹ́pọ̀. So tó dìgbà tó bá kọ̀ wọ́n, tó bá mú wọn kan ògiri, tó ní solution mọ́.
Ó wá ti di pé wọ́n ń fi owó ṣẹ́ owó mi ń gbọ́rí láyé.
Solution wà fún wọn.
Nàìjíríà láti kọ́kọ́ gbọ́.
Aláàjì, kékeré tiẹ̀ nìyẹn, kékeré nìyẹn.
Kíní yẹn ló le jù.
Solution kò síná, ẹ ti lọ ra generator. Kò sómi, ẹ ti lọ gbẹ́ borehole. Kò sọ́nà, ẹ ti lọ ra ọ̀nà fúnra yín. Kò sí transformer, ẹ ti lọ ra transformer. Kò sí school, ẹ ti lọ sí private school. Ok, kò sí tomato nsìn, wọ́n ti lo cucumber.
Ah!
So tí wọn ò bá ti ní solution mọ́, dẹ́ndẹ́wù wọ́n á sún ọjà wọn lé, wọ́n á mọ ibi tí bàtà ń ta wọn lẹ́sẹ̀, wọ́n á gbójú ìjà síjọba.
Ó ti yé mi.
Èmi ò sọ ju yẹn lọ, ẹ máa bí tó bọ̀. Enough for the wise.
Ah, ẹ ṣeun,
Bye, darling.
Ẹ ṣeun, ẹ ṣeun grandma.
ẹ ṣeun girama.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá.
Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ sà lọ́dọ̀ tiwa ìrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes sir.
Àti ìlú Maryland mo ti ń pè, orúkọ mi ní Benjamin.
Mr Benjamin láti Maryland lamẹ́ríkà.
Àwa nìyẹn, àwa nìyẹn.
DJ Bavie ní ilẹ̀ Afri plot kan ń bẹ lọ́dọ̀ yín bẹ̀ yẹn.
Wọ́n lọ fẹ́ tà á pé tẹ bá bọ̀ rí báyà.
Aláàjì, ẹ ò tiẹ̀ mọ̀ ni, ó pẹ́ tí èmi àti DJ Babjé ti mọ́ra wa. A ti mọ́ra wa látàyè. Tẹ́ bá gbọ́ pé wọ́n lù ní jìbìtì ilẹ̀, àmọ́ra wa láyé gbà yẹn. Tẹ́ bá tún gbọ́ pé wọ́n ti lo 419 ilẹ̀ fún, àtúmọ̀ra wa láyé gbà yẹn. Ṣùgbọ́n ó ti wá di ayé yahoo sí tó yẹ pé DJ Babjé orí íńtánẹ́ẹ̀tì ló ti ń ta ilẹ̀. Bó ṣe ń ta lórí kiri orí íńtánẹ́ẹ̀tì, kó rọra máa ta nǹkan ẹ̀bẹ́ yẹn tó lè lọ́wọ́ sí i. Mo lọ́wọ́ sí o.
DJ Babjé, ìmọ̀ràn nìyẹn o. Mr Benjamin ní ẹ̀rọ mọ̀ ta lórí íńtánẹ́ẹ̀tì.
Kò sí wàhálà.
Onílẹ̀ íńtánẹ́ẹ̀tì, ẹ bá fẹ́ kọ́lé sórí afẹ́fẹ́ kọ́mọ̀ rà lọ́wọ́ yìí.
Àwọn ò lọ́wọ́ sí o.
Wọ́n láwọn ò lọ́wọ́ sí o.
Tówó bá wọlé ẹ lọ́wọ́ sí.
Audio ilẹ̀ ni DJ Babjé ń ta, audio ilẹ̀ ni.
Ọ́díò ilẹ̀. Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí sà. Yes sà.
Ẹ bá mo kọ́kọ́ kí girama, ẹni wá ṣe púpọ̀ ọdún láyé o.
Àmín o.
Wọn ò ní fi àìsàn lògbà, wọn dẹ̀ ní fi ẹ̀wọ̀n lògbà.
Àmín Ọlọ́run. Àmín, àmín, àmín.
Bó ti wúwú kan pẹ́ láyé tó, ẹrù kan wà tán kì í gbé ká abiyamọ mọ́lé, wọn ò ní gbé ká wọn mọ́lé.
Àmín o.
Àmín, àmín.
Torí abiyamọ ò kì í tu, wọn ò ní gbé ká girama mọ́lé bó ti wù kàn pẹ́ láyé tó. Wọn ò ní sòkù ọmọ.
Àmín o.
Ìyá dáadáa nìyá yẹn, mo máa ń gbádùn wọn gan, tó bá ti ń sọ̀rọ̀ ní mi máa ń dùn, tó máa ń gbóhùn wọn ni. Aláàjì, ṣe nípa ti ọ̀rọ̀ Nàìjíríà tá à ń sọ sà.
Yes, sir. Yes sir.
Wọ́n ní ọmọdé burúkú, àgbà burúkú ló máa dà sà. Ṣé ẹ rí àwọn youth Nàìjà, àwọn ló ba Nàìjà dédé bí.
Àgbà Àgbà burúkú ni wọ́n padà dà.
Bẹ́ẹ̀ ni sà, àwọn youth Nàìjà, àwọn ló ba Nàìjà jẹ́ débi tí Nàìjà dé lónìí. Àmọ̀ra ẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo mọ a lot of things tó ń ṣẹlẹ̀ nígbà tí mo ń gbé Nàìjà, tí mo wà nù Nàìjà. Tẹ́ ẹ bá rántí matter kan tó ṣẹlẹ̀ nígbà kan tí ẹ gbọ́ pé wọ́n lọ rob báǹkì kan ní Ìlọrin.
Ní Kwara.
Àwọn Saraki boys. Kwara tó ní àwọn Saraki boys.
Tọ́lọ́ pa ọmọ school yẹn.
Wọn ò parọ́, lára àwọn ọmọ court tí Saraki ń lò tó kó bọ̀ fún pé kó máa fi bá àwọn ja ìjà yẹn gbà yẹn. Ìgbà tó dẹ̀ di pé election ti tán, wọn ò rówó gbà mọ́, bọ́n ṣe lọ bẹ̀rẹ̀ sí rob nìyẹn. Eléyìí kò ń ṣe àhesọ, nítorí pé mo mọ lára àwọn boys náà lọ rob yẹn tó mú. So mo wá pe pàdí kan pé mo gbọ́ pé lágbà ó ní Sàràkí náà ló lọ padà gbà wọ́n sílẹ̀. Òun ló padà lọ gba àwọn boys yẹn sílẹ̀ because àwọn boys yẹn ni. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, mo ní téèyàn bá gbé 1 billion sínú bank, 1 billion lè lọ pààyàn, kò lè ṣe nǹkan kan bọ̀. Tó bá fúnyàn ní just 50,000, ó lè lọ pààyàn wá. So ká ní pé àwọn youth Nàìjà pórí wọn pé ni, wọn ò ní jẹ́ kó máa lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti kọ́ lọ máa para wọn káàkiri. Ẹ wo Múrítàlá, ṣé kò ti kú? Ṣé kò ti lọ ní? Ṣé òun ló sì ń rú wa ni? Bẹ́ẹ̀ náà lọ́básanjọ́ ṣe máa kú, bẹ́ẹ̀ náà ni Tinubu ṣe máa kú. Ṣùgbọ́n àwọn ọmọ burúkú tó tún dàgbà yà, àwọn náà ló tún máa padà wá síbẹ̀. Tó yẹ yín, ìdí nìyẹn tí mo fi sọ pé tí àwọn youth Nàìjà bá lè cooperate. Nígbà tí Muhammed Buhari tó pè wọ́n ní youth, tó pè wọ́n ní lazy youth, ńgbà yẹn ló ń bí mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí mọ̀ pé tó bá ní nǹkan tí mo lè fi qualify wọn tó ju lazy youth lọ, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́n máa fi qualify wọn. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ẹnu ọjọ́ mẹ́ta yìí, èèyàn tó ń jà fún wọn ló ń dojú ìjà kọ. Bóyá ayé ń ṣe wọn ni kò yé mi. Èèyàn tó ń jà fún wọn làwọn fúnra wọn ń dojú ìjà kọ. Wọ́n wá wò pé ìjọ wo ni Nàìjíríà wá fẹ́ dá báyìí wọ̀ lọ́wọ́ bá, because jẹ́ mọ̀ gbogbo àwọn tó yẹ pé wọ́n lè túlù yẹn ṣe, ọpọlọ gbogbo wọn ò pé. Tó bá ti fún wọn lówó kékeré kan, tó ti kó bọ̀ lé wọn lọ́wọ́, wọ́n fẹ́ lọ máa dà ìgboro rú nìyẹn. So èmi gẹ́gẹ́ bí èèyàn kan, kí ni yóò sí lọ́wọ́ ìjọba o? Ọwọ́ àwọn youth ló wà o. Ẹ wo president France, ẹ wo èjì ẹ̀ ńgbà tó di president, ṣèbọ́ ọmọ kékeré ni? Ṣèbí nítorí pé wọ́n mọ̀ pé kì í ṣe ọmọ burúkú ni gbogbo France fi fight fún gbà yẹn tó fi débẹ̀. Ok, ẹ wá sọ youth tá a fẹ́ fight fún lẹ́ni báyìí ní Nàìjà. Ẹ jẹ́ ká sòótọ́ láàrin ara wa. Youth wo lẹ́ni la fẹ́ fight fún báyìí? Torí àwọn youth yẹn gan corrupt ju àwọn bàbá wọn yẹn lọ. So ohun tí tọ́ bá tí they need to reorient, wọ́n need the reorientation. Nǹkan tó bá lè change orientation, but at the moment sir, ọwọ́ tí Nàìjà wà yìí, youth Nàìjà wọ́n corrupt ju àwọn people yẹn gan lọ. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní Aláàjì, ẹ ṣe.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà, Mr Benjamin láti Maryland. DJ Babjé.
Ẹ ṣeun sà.
Mr Benjamin ní tẹ́ bá ti fà wọ́n ní ẹ mọ̀ pé àwọn o, wọ́n làwọn ò lọ́wọ́ sí o.
Ah, láíláí láíláí, mo yọwọ́ finally. All right, sir.
Yes sir.
Tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti fi hàn.
Bẹ́ẹ̀ ni, mo tẹ̀ mọ́rọ̀ kan kó tó dípẹ́ gbé kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan. Mo ní pé tẹ́ bá rí pé nígbà tá a fẹ́ dìbò presidential election tó kọjá lọ yìí, ẹ máa rí pé ẹnu àwọn oṣù ti ń kò, ṣùgbọ́n àwọn àgbààgbà náà ni wọ́n ń lò wá látàrí ẹ̀sìn. Ẹ̀sìn náà fi da èdè rú pẹ̀lú àwọn ọ̀dọ́.
Hello ma.
Hello.
Hello ma.
Ah, Alhaji.
Mọ́mí wa.
Ẹ kú ètò ayé bọ̀bọ̀ DJ Bagde.
Akínyìn o, àwa nìyẹn mà.
Ìṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ẹ̀tọ́ náà ni olójẹ́ kí ilé láti fóònù.
Wọ́n lọ ṣe bàbá ibi sọ̀rọ̀ tán ni.
Ok, mọ́mí.
Ayé bọ̀bọ̀, ayé kẹ̀kẹ́.
Àwa nìyẹn mà.
Àdùfẹ́ olóhùn lẹ́yìn oníyọ̀ lóhùn.
Àwa nìyẹn mà.
Pẹ̀lẹ́ ìyá mi. Ẹ kú ètò ọ̀rọ̀ Nàìjíríà tẹ̀ ń sọ, Aláàjì, ẹ̀jẹ̀ ń dá sí i.
Yes, ma.
Ẹ jẹ́ kọ́kọ́ káwọn ọmọ mi wa tó ṣe báde lánàá, àwa náà ṣe báde ń bí.
Yes ma.
Àbúrò mi àdúgbò ẹ̀yìn bàbá mi náà 65 lánàá.
Ah, ó sì dáa, ó dáa bẹ́ẹ̀.
Àwa náà gbádùn àdẹ́gbàdúrà fún girama, wọn á gbó wọn á tán.
Àmì o, àmì Ọlọ́run, àmì, àmì.
Ìgbà ọdún ìjọ kan lèmi fún wọn o, ìgbà ọdún ìjọ kan ni o.
Àmì Ọlọ́run, àmì.
Irú láìfà àwọn ànábì kankan náà máa lò nìyẹn.
Ah, bẹ́ẹ̀ ni o, gbogbo wa lolúwa máa dá sí o, àtọ̀pọ̀ ọdún láyé o.
Àmì. Àmì. Àmì, àmì, àmì.
Ẹ pẹ̀lẹ́, ọ̀rọ̀ Nàìjíríà, ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, we are running two or three countries in one Nigeria. So, and the worst people is our Yoruba people.
Ó parí.
Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Ọmọ Haúsá wo ló jáde síta tó demonstrate rí tọ́pa?
Ah, kì í sábà gbọ́ o.
Òhò. Bí Yorùbá àbí Ìgbò bá gbégbá, wọn pa wọn. Ẹ wá láwọn yóò lé, ta ló fẹ́ kọ́ ọmọ òun lọ kú?
Ah, ó parí, ọ̀rọ̀ fìdí jáde.
That's it. Three countries we are running in one year, Nigeria. Another thing ti fẹ́ sọ fún yín, àwọn wo ló rule Nàìjíríà jù ń tọ́ tí Nàìjíríà ti wáyé?
Àwọn Haúsá ni.
Òhò. So ẹ wá sọ fún mi, instead káwọn Yorùbá náà àti Ìgbò káwa náà gbé awádìí alákàwé jù ká gbórí òkè, ṣe la máa ṣe kẹta ara wa fáwọn Haúsá lábẹ́lẹ̀.
Ó parí.
Àwa gangan, àwọn tó ti rule wa, àwọn tó ní àwọn ń ṣe head of Yorùbá, àwọn gangan ló ń pa wá. Àwọn ló ń pa àwọn Ìgbò náà nítorí owó. Owó nìkan la mọ̀. I'm a woman of many parts. Ilẹ̀ Ìgbò mo gbé dàgbà tí mò ń sọ Ìgbò. Ọkọ mi Yorùbá, Haúsá ni tí mo fẹ́ ní ló pé 28 years ọkọ mi jáde láyé. Ṣùgbọ́n bó ti ṣe jáde láyé, wọn ò fi Yorùbá ni mí. Tí bá délẹ̀ Yorùbá sì, mi ò lè rí nǹkan gbà tó ti bá sọ fún Haúsá pé mo fẹ́ nǹkan kan nílẹ̀ mi, wọ́n dẹ̀ bá mi get ẹ̀ nílẹ̀ mi. Ṣé ìlú là ń rule yẹn? Àwọn youth wa gbogbo wọn ò níṣẹ́, but àwọn youth Haúsá níṣẹ́. Àwọn ọmọ wa tó wà lókè ọya tó jẹ́ ọmọ Yorùbá, wọn fún wọn ṣẹ́, but tó bá ti sọrúkọ Haúsá sí wọn, wọ́n máa fún wọn níṣẹ́. Even yunifásitì, torúkọ Yorùbá kan bá wà nínú orúkọ yín, wọn nígbà yìí ní yunifásitì. Àbórúkọ Ìgbò kan wà bẹ́ẹ̀, wọn nígbà yìí. Àwọn yẹn ń build ìlú wọn. Kí làwa ń ṣe? Kí là ń ṣe? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. We three countries in one Nigeria. Ọ̀gá wa ta tún gbójú lẹ́wọ̀n Yorùbá wa wípé wọ́n máa wá tún wa ṣe, àwọn gangan náà máa tún fi ebi pa wá. Everybody fighting for their pocket. But ní north, they are doing very good thing fáwọn ọmọ tiwọn. Wọ́n raise wọn up, wọ́n ríṣẹ́, wọ́n rí gbogbo ẹ̀. Ẹ sọ fún mi, ibi iṣẹ́ kan tẹ́ bá dé tẹ́ ẹ̀ ní bọ́mọ wọn bẹ̀. Níbo la wá fẹ́ gbà? Wọ́n bá dẹ̀ ti kọ́ tó bá ti sọ torí pé Yorùbá fẹ́ débi gíga, á mọ̀ wọn ọmọ tiẹ̀ á pa wọ́n torí pé wọ́n sọ pé ìlú ò dáa. Bọ́mọ Ìgbò àgbáyé Yorùbá jáde tọ́ nílùú ò dáa, wọ́n máa pa wọ́n ni. And nísìnyí, ní àárín àwọn Haúsá yẹn náà, they are running two countries in one northern region. Problem táwọn yẹn wí rí sìn, awu Fúlàní àti Haúsá nìyẹn again. Ẹ wá sọ fún mi, bá ẹ wá ní káwọn youth jáde kọ́ lọ para wọn.
Àwọn kọ́ ọmọ tí wọ́n kúrò nílùú Nàìjíríà. Wọ́n wá fún àwọn ọmọ akúṣẹ̀ sílẹ̀. Irú ẹ̀ ní ìta ń sọ lọ́rọ̀ Mohbad yìí. Ṣó yẹ ká débi tá a dé lórí ọ̀rọ̀ yẹn?
A tiẹ̀ ti pẹ́ jù lórí ẹ̀.
Ìlú wa ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti ń yọ̀dín. Ó ti ń yọ ìdí. Ẹ̀wọ̀n nǹkan tí mo wò ní Kenya. Ọmọ mélòó ló lè ṣerú ẹ̀ ní Kenya tó ti nípa gbogbo wọn more than 100 or 200 ìdànù? Ẹ jẹ́ aṣọ tòótọ́, wọ́n ti pa mọ́ for more than 500. Ẹ ṣe bí 29, mò ń wo interview yẹn sí pẹ̀lú president wọn. Ńgbà tí mánìyẹn, àwọn international community tó interview ẹ̀, ó lóun mánìyẹn ní over 20 people have died. Ó ló ti ó ní 19 lòún gbọ́. Nísìnyí ló sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì, nǹkan tó ń ṣe ní Nàìjíríà ló ń ṣe ní Kenya. Gọ́ọ̀mẹ̀ntì gangan ló ní kó lọ jó pálámẹ́ǹtì tọ́jú tọ́wọ́ ń purọ́ pé wọ́n jó nǹkan nítorí pé wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ tó demonstrate lójú. Ìjọ wo làwa dúdú máa lo sí common sense wa tá máa fi túlù wa ṣe? Gbogbo nǹkan tí grandma sọ fún yín, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ń bí. Even bá ṣe ìwà ń bí ta wà lọ́wọ́lọ́wọ́ ta yìí ń bá wọn ṣe náà, ìkọ̀ọ̀kan nu wọn yìí. Ìgbà tẹ́mi ṣẹ̀ṣẹ̀ délùú yìí ní over 50 years ago, wọ́n máa ń tabájókòó nú bọ́ọ̀sì, wọ́n á yọ aṣọ wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ wa kí dúdú má fi aṣọ kan aṣọ wọn. Ẹ wá wo bó ṣe wá tún gbogbo ẹ̀ ṣe, dúdú ló ń ṣiṣẹ́ tó jù ń lù yìí sí. Wọ́n dẹ̀ fún wọn níṣẹ́. Àwọn ọmọ tí wọ́n wá ń lọ sí Europe, àwọn ọmọ dúdú ń gbalẹ̀ kan. Election tá a fẹ́ ṣe níjọ́ on the 4, ọmọ Yorùbá wà ń bẹ́ẹ̀ tá a fẹ́ dìbò fún. Òun náà ní party tiẹ̀ tó ń ṣe, wọ́n ti kó send ìwé sí gbogbo wa. Ìjọ wo làwa fẹ́ wá bọ́ kúrò lóko ẹrú? Ìjọ wo la fẹ́ bọ́ kúrò lóko ẹrú? Bí fi Tinubu ọba fight kíkọ́kíkọ́ kọ́ bọ́dẹ̀ ṣe fight tó àwa náà mọ nǹkan tó ṣẹlẹ̀ kó tó débẹ̀. Pẹ̀lú ẹ̀ náà kọ́ ló ń yọ lẹ́nu náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ yìí. Wọ́n lè jẹ́ orí ṣe nítorí majority wọn pọ̀ jù wá lọ.
Ok.
Ńgbà tí mò ń gbé náà tí wọ́n ń ka ẹran, wọ́n ń ka ẹran sínú ìbò tó ń ṣe. Census tó ṣe, wọ́n ka ẹran, wọ́n ka ewúrẹ́, wọ́n ka màlúù.
Lára àwọn tó dìbò.
Ọlọ́run ọba, mo sọ fún yín.
Was so sad.
Ẹran Ṣé ẹran máa dìbò ni?
Ọlọ́run ṣẹlẹ́rìí. Wọ́n ti kọ́ sílẹ̀ census, wọ́n ka ẹran, wọ́n ka màlúù, wọ́n ka ajá, wọ́n ka ewúrẹ́. Gbogbo ẹ̀ la fojú rí náà. Ta ló fẹ́ sọ̀rọ̀? Inside àwọn tí wọ́n tún máa dín àwọn tí wọ́n kù pé ẹ̀kan bá ń sọ pé kìnnì kan. Yóò jẹ́ Tinubu ló wá ṣèyẹn fún wa ní Nàìjíríà. Ọbásanjọ́ ò ṣe fún wa náà. Tinubu ló lóun ògbà ló dá local government sílẹ̀. Kọ́yé rẹwà jẹ. Gbogbo wọn, Ọlọ́run àkóso wa nú, Ọlọ́run á jẹ́ ká lè ṣe é.
Àmín, àmín.
Ọlọ́run á jẹ́ ká lè ṣe á fún wa ṣe.
Àmín, àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ wa country mẹ́ta là ń run, so kò sí pé bóyá ẹ̀ ń wá Nàìjíríà kankan. Haúsá náà ni ó máa jọba wa nítorí Yorùbá ló ń tà wá. Kọ́ àwọn ọmọ wa tó jáde school, wọ́n ti train wọn láti wá gbàjọba lọ́wọ́ wọn. Ọlọ́run á jẹ́ ká lè ṣe wà lájì.
Àmín mà, ẹ ṣé mummy wa, ẹ ṣé mà, great grandma láti UK. Àmín mà.
Ọlọ́run á máa fún iṣẹ́ Ọlọ́run gbóhùn lẹ́nu yín o.
Àmín o. Àmín mà.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín, àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ ní ṣìrìn, ẹ ní pápá ìgbẹ́lẹ́nì ni o.
Àmín, àmín. Àmín Ọlọ́run.
Inú yín á máa dùn ní, ayọ̀ yín á máa kún. Bẹ́ẹ̀ ṣe ń pa wá lẹ́rìn, Ọlọ́run máa pa yín lẹ́rìn ni.
Àmín mà.
Nítorí èmi máa ń rẹ́rìn tó ń bí ni.
Yes ma, ẹ ṣé mummy wa, ẹ ṣé great grandma.
Alhaji.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Ẹjọ́ tó sọ ní. Ẹ̀ka òkè yín sá.
Akínyìn sá o, ẹ káàbọ̀ sá.
Iṣẹ́ ní òkè gbogbo nínú stúdíò bẹ́ẹ̀ o.
Ẹ káàbọ̀ sá.
Ẹ má bínú. Ẹ jẹ́ lè jẹ́ tó márùn-ún. Mo wà yìí, mo ṣẹ̀ṣẹ̀ dé sọ́fíìsì. Ẹ ṣeun.
Ayé bàbá díje bàjẹ́.
Akin sà, ẹ káàbọ̀ sà.
Orí pé gbogbo ilé ló kún lé mi o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Yèyé pèdèpèdè.
À ń kí àwọn náà ń kí yín.
Yèyé pèdèpèdè.
Bẹ́ẹ̀ni, gbogbo ilé ń kí yín.
Bàbá.
Ẹ̀hẹ́n, ó yẹ yín nìyẹn, nítorí àwọn ọmọ mi wa láti London, bóyá Amẹ́ríkà ni wọ́n ní pé ká lọ wá Kàmpálà tó jẹ́ aṣọ ìbílẹ̀ wa, òfì àwọn aṣọ tó yẹ kẹ́ máa wọ̀ lóòótọ́ nìyẹn, ká máa fi rí ká bá ti ń wọ̀ṣì YouTube program direct. Tó bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí ìwọ là níyàn sí àwọn ọmọ mi wa, wọ́n ti sọ bá a ṣe fẹ́ kó rí o. Bàbá onílẹ̀.
Bàbá.
Mo sọ fún yín o, mo ní ká ẹ wá sàbújá kí n fún yín nílẹ̀ o. Ilẹ̀ ń bẹ rẹpẹtẹ ní Àbújá. Ilẹ̀ ń bẹ ní Kílà, ẹ wá kẹ́ ẹ wá kí n tó lẹ̀ fún yín.
Mi ìfẹ́ wàhálà, mi ìfẹ́ wàhálà àwọn ọmọ onílẹ̀ ni bàbá.
Díje bàjẹ́.
Mi ìfẹ́ wàhálà àwọn ọmọ onílẹ̀ ni.
Ọjà mo ti
Ẹ ṣeun, ẹ bá wa dá sí sà.
Aláàjì.
Yes sir.
Ọ̀rọ̀ Nàìjíríà níbi tọ́rọ̀ Nàìjíríà tó dé. Olúwa ni olùṣọ́ àgùntàn wa ni. Àwa kì yóò ṣe aláìní nì. Òun ló ní kálukú wa ń bá jáde nílé láàárọ̀ dáàbà wọnú ilé ní àṣálẹ́ o. Ìlú òde parọ́ fún yìí o. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ka níwùsì yẹn jáde. Ẹni pé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó súnmọ́ Nàìjíríà police station.
Bẹ́ẹ̀ni, bí ìròyìn ṣe gbé jáde la ṣe ká ẹ̀ yẹn.
Tí ẹ̀bí ròyìn dẹ̀ ṣe gbé jáde gangan lọ ṣe kà fún wa yẹn. Alhaji, ta ni Boko Haram nílùú Nàìjíríà? Ta ni herdsmen? Ta ni kidnappers?
Àwọn tó ń pààyàn náà.
Nigerian leaders, àwọn náà ń ṣe gbogbo nǹkan yìí, èmi ò lè parọ́ fún yín. Nítorí mi tí ì rí criminal tó lè ní agbára ju federal government lọ.
Kò sí. Kò sí.
Hello.
À ń gbọ́ yín sà.
Mi ì tí ì rí bí ogun yẹn bó ṣe fẹ́ le tó, bí ogun yẹn lelelelelele, tó máa ní agbára federal government pẹ̀lú army tí wọ́n ní ní country yẹn kò ká ogun yẹn. Èmi ò tí ì rí o. Boko Haram, herdsmen pẹ̀lú kidnappers, àwọn Nigeria leaders náà, àwọn náà ń control àwọn people. Àwọn làwọn bá sì ń jíjẹ fún padà. Kí làwọn ṣe é ṣe, Aláàjì? Kò síṣẹ́ nílùú. Bí mo ṣe lè endure, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè endure ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè endure. Àwọn bá ṣe ń wò yẹn, kò ń ṣe pé wù wọ́n kí àwọn politicians tó máa lò wọ́n. Ṣé ọmọ tí ìyá àti bàbá tán lọ gba owó gbọ́múlé láńtà tán fi kọ́ ní níwèé, bí ojú ọba ti ìyá tójú ọba ti bàbá, nígbà tó máa ń parí ikú ẹ̀ tán tó padà wá sílé, ó tún bẹ̀rẹ̀ sí í jẹ òógùn ìyá, òógùn bàbá tó yẹ kí ìyá àti bàbá kan ti máa retí oúnjẹ ọmọ. Táwọn ẹ tún wá padà délé, tó tún jẹ́ pé ìyá yẹn náà tún máa jẹ pa, bàbá yẹn náà tún máa jẹ pa. Bọ̀dé èyí tó bá ti wá rí i pé ojú ń ti òun, àwọn abẹ́ síta, kí ló dé fẹ́ rí ṣe? Á máa lọ jókòó sí junction ògógóró. A máa lọ jókòó sí junction ògógóró, a máa mú ògógóró. Ibẹ̀ ló dẹ̀ ti máa rí àwọn politician tó máa lò ó. Lẹ́gbọ́rọ̀ mi.
À ń gbọ́ yín sà.
Bí gbogbo àwọn nǹkan bó ṣe lọ nìyẹn. Ní ìgbà tí kidnapper gbójú bóyá tó pọ̀ ju ẹni tí ó fẹ́ gbé títí dé pọ́ìntì Nigeria police, kí wọ́n máa lọ́wọ́ ò mọ̀ ni. Ṣé èní ni àwọn kidnappers yẹn ti ń ṣiṣẹ́ níbẹ̀ ni? Èní kọ́ ni wọ́n ti ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣé ẹ ní Ṣàgámù, Abẹ́òkúta Ṣàgámù expressway tẹ́ ń wò yẹn?
Bẹ́ẹ̀ni.
Kò sí kidnapper tó ń ṣiṣẹ́ ní gbogbo àgbègbè yẹn. Ní Ogun State Nigeria Police pẹ̀lú Ọ̀yọ́ State Nigeria Police tí wọn ò ní ọwọ́ nínú wọn pẹ̀lú ọbẹ̀ tí wò wọ́n yìí. Reality lèmi sọ fún yín, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ẹ tó wò nǹkan tó máa ń ṣe lábùjá tẹ̀mí wá yìí. Ẹ Ẹ provide iṣẹ́ fún àwọn boys. Lẹ́nu yìí, tẹ́ ẹ bá rí Hilux tí àwọn PIO tó lọ fi kó machine àwọn boys, Hilux mẹ́rin náà fi load bàjáàjì sí. Báwo làwọn boys yẹn wá ní padà sínú iṣẹ́ olè? Báwo náà ṣe ní padà sínú iṣẹ́ kidnappers? Ẹ fún wọn níṣẹ́, wọ́n tún rẹ́ni ra ọ̀kadà fún wọn, bóyá owó gbọ́múlé láńtà náà dẹ̀gbà, wọ́n tún lọ fi ra ọ̀kadà. Ẹ tún gba ọ̀kadà yẹn lọ́wọ́ wọn. Wọ́n bá tún wá gba ọ̀kadà yẹn, ẹ bèrè pé ta ló ń ta o. Àwọn ọ̀gá tí a rè náà, àwọn ọ̀gá ọlọ́pàá náà, wọ́n tún padà lọ, wọ́n tún lọ wá bá yà wá, wọ́n tún jẹ́ wàhálà. Ẹ wá wo nǹkan tó tún wá jẹ́ kí Boko Haram, kidnappers ó padà dínkù. Ẹ jẹ́ kó yé yín kí ẹ ní àwọn ìyá kan tó ń jáde níbi tó ń pera wọn ní sugar daddy, sugar mommy, sugar mommy, sugar mommy. Àwọn yẹn náà tó ń pe orí àwọn boys yẹn kúrò nínú yahoo yahoo, wọ́n ń pè wọ́n kúrò nínú kidnappers. Àwọn obìnrin yẹn làwọn boys yẹn padà lọ sábà báyìí nìyí. Bọ̀dà ìgbàlù àgbábọ̀ náà, ẹnì ọmọkùnrin ọ̀dọ́ tí sugar mummy bá ó bá rọ́wọ́ tó gbàdó bá máa di tóṣù 3 tóṣù 4 náà, wọ́n á gba gbogbo ẹ̀jẹ̀ ara títí ẹ̀ náà tán ni. Nítorí yẹn kọ́ ni the best solution. Kẹ̀ tó lè ní sugar mummy tó máa kó 10 million tó máa lójú ẹsẹ̀, á fún ní 5 million, á lè ra mọ́tò bíi 20 million fún ara lé fún. Ṣé ọmọkùnrin yẹn tó ṣiṣẹ́ lé sugar mummy yẹn lọ́wọ́ ni? Ó ní nǹkan tó fẹ́ gbà lára sugar boy yẹn, ṣùgbọ́n kò yé àwọn bẹ́ẹ̀ tí wọ́n o, ó dẹ̀ yé wọn.
Wọ́n máa dry ẹgbẹ́.
Àwọn kan darí wọn pé wò ó, àwọn àtàyé kí ló tún wọn débẹ̀? Nàìjíríà gọọmẹ̀ntì náà ló tún wọn débẹ̀ o. Nàìjíríà gọọmẹ̀ntì, Nàìjíríà bad leaders, àwọn náà ló tún wọn débẹ̀. Ọlọ́ọ̀bá ní kan tó ló lè ṣàánú wa, èmi ò lè parọ́ fún yín. Gbẹ́gbọ́, nítorí ayé student tó parí school, tó jẹ́ graduate, tí olóṣèlú ti bàláyé jẹ́, wọn ń ṣe kékeré nílùú Nàìjíríà. Ọlọ́ọ̀bá ní kan tó ló lè bá wa tún Nàìjíríà ṣe o, Aláàjì.
Ẹ ṣeun sir.
Nítorí ìjọba ti tí wọ́n bá fẹ́ kidnappers nílùú Nàìjíríà lónìí, tí wọ́n fẹ́ criminal nílùú Nàìjíríà lónìí, Nàìjíríà president ó mọ̀ nǹkan tó lè ṣe láàrin 24 hours, ẹ ní gbọ́ nǹkan pamọ́. Àwọn náà ní àwọn ní kidnappers, federal government àwọn ní kidnappers, àti Boko Haram àwọn ní herdsmen. Ọlọ́ọ̀bá bá wa ṣèlú wa.
Àmín, àmín, ẹ ṣeun sir. Ẹ ṣeun sir, engineer.
Ẹnjìnìà Akínọlá, ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ yìí ó dàbí pé Àwọn èèyàn fi ẹ̀hónú wọn.
Alhaji, ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀. ẹ̀hónú Bẹ́ẹ̀ ni, látàrí gbogbo táwọn sọ̀nà lórí ọ̀dọ́ náà ni wọ́n ń padà ọ̀rọ̀ sí.
Ẹ jẹ́ ká máa kí mọ́mí wa Alájà Bùnmi tí wọ́n jẹ́ ìyá àwọn ẹyẹ.
A kí wọn káàbọ̀.
À ń kí wọn pé wọ́n káàbọ̀ dẹ́ ni wọ́n kú ìmúra. Ǹjẹ́ nǹkan là níbẹ̀ dé wọn?
Ah, Alhaji, tó wá tó wá ṣe bẹ́ẹ̀ di lọ́la káàtì mẹ́dínà máa sọ èbó.
Èní gan àti ìbọ̀ lọ́wọ́ èbó náà sọ àti àdùfẹ́ tó bá di lọ́la a máa kí Ẹ máa kí alájà mú mi nìyẹn o. Ọlá níbẹ̀ dé wọn agbára Ọlọ́run. Ẹ àwa ní Great Britain. Ah, ok, wọ́n ti sọ pé báwọn ṣe ń sọ̀rọ̀ gan, àwọn kúrò lamẹ́ríkà, wọ́n náà wà ní Great Britain nílùú àwọn girama báyìí. Wọ́n náà wà ní UK lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Nílùú àwọn girama, Wọ́n ti kú ládùúgbò tí wà.
Lọ́dọ̀ tó kè. Ah, ok, èwo ló tó wà bẹ́ẹ̀? Ẹ̀jẹ̀ àmọ́ ẹ̀jẹ̀ àgbà. Hello sir. Hello.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, orúkọ mi ni Abdullah Ọ̀túnba QH Radio, at the same time Eyekeji for QH Radio nílé toko káfàtà.
Láti Láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Alhaji mo kú. Láti Amẹ́ríkà, ẹ jẹ́ Alhaji ẹ ṣe tẹ ẹ̀pù mi jàre.
DJ Babjé ní ilẹ̀ two plot kan bẹ ládùúgbò yìí tán fẹ́ ta o.
Ẹ nà ó, wọn kúrò o.
Ẹ ti lẹ́lẹ̀ rí.
Wọ́n tẹ̀ ní kí n lọ mọ́ sí lọ́wọ́ lẹ́yìn ní ìjẹta nítorí púpọ̀ jẹ́ sátọ̀ pé ọkọ̀ jẹ́ sátọ̀ ẹ̀, wọ́n kúrò tìyẹn o.
Tó ẹ bá wa.
Mo try láti lọ sí side CNN tí tó wà ní Washington DC so that tí bá lè rí chance. Èmi ò lẹ́nu tó girama tó máa wọn bá ọ̀ Biden sọ̀rọ̀.
Biden.
So, but tí bá tó bá lè pàṣẹ mi, mi ò tí ì rí Biden. Tó bá lè pàṣẹ mi kì í fi rí Biden.
Wọ́n lọ jẹ́ àwọn lówó ni.
Ẹ àtọ́ba tèmi bá tiẹ̀ lè rí nínú owó yẹn, mi gan nídìí. Tó bá lè fún mi percentage gan ṣe, mi gan need. Yeah, a kó iṣẹ́ àdẹ̀kú ètò.
Yes sir.
Aláàjì, mo ẹ kú iṣẹ́ ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Mo kí ń sà, ẹ káàbọ̀ sà, gbogbo ilé ń kí yín o.
Ẹ mo kí yín o, ẹ kú iṣẹ́ o, ẹ dẹ̀ ṣe ibẹ̀ yín bá mi fi bí mi làdùn fẹ́ yẹn ṣe. Mo máa ń dúró de pàṣẹ. Ẹ kú iṣẹ́. Aláàjì, mo ń tọ́jú nǹkan kan, mi ò tí ì fẹ́ break ẹ̀, but mo ń wò bóyá kí n break ẹ̀, kí n má break ẹ̀. Mo fẹ́ ṣe bí grandma UK. Mo fẹ́ lo style grandma UK, style tó lò yẹn.
Ẹ fẹ́ fi bẹ́ẹ̀dẹ̀ yín pamọ́ fún wa.
Mo máa ń wò pé bóyá kí n lọ.
Ṣé ò sáà sọ̀la?
Bóyá kí n lọ. Kò ń ṣọ̀la. Ó dà, ẹ jẹ́ break, kò ń ṣọ̀la bó oṣù yìí.
Ó sì àyàgbára wa gbowó àtọmọ, àyàgbára wa gbowó àtọmọ. Àjùjọ náà lọ, ẹjẹ́ á tètè mọ o, ẹjẹ́ á tètè mọ o, ẹ má ṣe bí grandma UK o.
Ẹ tọ̀dọ̀ láti tó ọwọ́ 20.
Ah, òtítọ́ àmọ́ sokora àmọ́ ọ̀rọ̀ ilé tí fún ara wa.
Tọ̀dọ̀ mi á sì tọ̀ ẹ rí pé mo ti ẹ ti ń jẹ́ kí n máa bẹ́ nǹkan tí mo fẹ́
Ẹ abẹ́ ṣe ń bẹ̀ là ń kọ́ lẹ̀ ká mọ́ gbàgbé.
Mo ti bẹ̀rẹ̀, no problem. Àǹtí Àdùfẹ́ máa ṣe nǹkan fẹ́mi náà. Àṣà ti ń bẹ̀ díẹ̀ díẹ̀ báyìí.
Àbí.
Á jẹ́ first official job tí mo máa gbé fún wọn.
Ó ti dá bẹ́ẹ̀.
Ok, so bọ̀ lórí ìtẹ̀mú wa, ẹ wo alájẹ, mi ò ní purọ́ fún yín, ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ ìlú yẹn ti sú mi o, ó ti sú mi. Ẹ mọ̀ pé a lè wálé bọ̀rọ̀ ṣá, a lè wálé bọ̀rọ̀. Téèyàn bá fẹ́ wálé báyìí, èèyàn máa ẹgbọ́n tí everybody máa ń sọ pé tá a bá wà níbi tá a wà á kí ń ronú. Alájì, mò ń sọ fún yín, a máa ń jáde lóru. Òru wa àti ọ̀sán wa kò sí yàtọ̀ o. Ó ní òwe kan tó máa ń pa pé ọmọ kìíní kan òun rí ìrò jàgùnà, kìíní kan jàgùnà kan òun rí ọ̀sán, ọmọ burúkú kan.
Ẹni abíire ríru wọ́n bí ẹ̀yìn re òrùka lọ́dà jù lọ́dọ̀ tí yín.
Ẹ wo, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn girama, lọ́wọ́ gbogbo ẹ bèèrè lọ́wọ́ ọmọ àwọn bọ́ìsì náà o. Àwa ń rìn àwa ń rìn ọmọ rẹ, à ń rìn ojú kí ló dálẹ̀ lọ, à ń ṣiṣẹ́ lóru.
Ọmọ rẹ̀ dẹ̀ ní yín.
Ẹlòmíín kúrò níbi alẹ́, ẹlòmíín kúrò níbi iṣẹ́ ní 2, 3 ní shift ẹ̀ máa tán, 4 ní shift ẹ̀ máa tán.
Ẹ ṣé wàá ní lọ lé ni?
System ó máa lọ létí, ò sí nǹkan kan tó máa ṣe ní ọrùn láì ọ̀rọ̀ lóye ẹ̀kọ́ tó túyàn fún wípé wọ́n ń jíyàn gbé, wọ́n ń ṣe kíní kan, kí wá ló dé, kí ló dé náà? Ó ga o. Mo kọ ẹ̀yin ọmọ kan téèyàn fẹ́ ṣe sọ̀rọ̀ lù yẹn, ẹ̀yin ọ̀rọ̀ èmi bíi tí grandma yìí kì í ṣe máa sọ ọ̀rọ̀ mi ò rò pé àdúrà àwọn lò ọ̀rọ̀ lù yẹn o.
I don't know. Bá ní ṣe bá
Kí wàá ní wàá rìn tí wàá ṣàgbà Aláàjì.
If I have my way, kọ́ ní kọ́ kó gbogbo àwọn leader, kó gbogbo àwọn leader yẹn papọ̀ sójú kan, kọ́ dẹ̀ kọ̀ ju bọ́ǹbù kan sí, kókò blow gbogbo wọn dànù, kọ́kọ́ kú dànù gbogbo wọn pátá kádẹ ká. Àbí kí ni essence of èèyàn tó ń lead èèyàn, Alhaji? That's why tí mi ò ṣe lè ṣolórí, mi ò lè ṣolórí anyway. It's not because I don't have the senses. It's not because I don't have the personality. It's not because I don't have the mindset. It's because mi ò ní last, mi ò ní pẹ́ńbẹ̀, mo mọ́ra mi. I know myself very well. Ẹ wo gbogbo àwọn people yẹn, ṣé àwọn pé èèyàn kì í jà fún lórí ṣá? Àwọn èèyàn kì í, àwọn èèyàn tó bá fẹ́ ṣe dáadáa níbi olórí, wọ́n máa lọ ń pick wọn wá ní pé, "Ah, ìwọ, based on quality taari lára ẹ báyìí báyìí báyìí, jọ wá bá wa aid group yìí, jọ wá bá wa." Ẹ wo bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe náà, Aláàjì. Ẹ wo bẹ ṣe ń ṣe, ẹ wo ṣé tọ́ dédédé ordinarily tọ́ bá ní pé wọ́n fẹ́ ṣe nǹkan, ṣé mọ èèyàn tó máa pẹ̀lú ìwà yín lásán lásán, ṣé mọ èèyàn tó máa sọ pé ẹjọ́ ẹ bá wa fàlájì síbẹ̀ tọ́jà, everybody dẹ̀ lọ tí tọkàn wọn bá dẹ̀ máa balẹ̀ tá a lè máa sùn.
Bẹ́ẹ̀ni.
Kò ń sẹ́yìn lẹ sọ fún wa wípé kò ń sẹ́yìn lẹ gbé poster o, wípé ẹjọ́ ẹ wá lọ bá mi dìbò sí bíbá yìí o. Wọ́n ṣe máa ń yan olórí nìyẹn náà. Olórí máa ń sá fún kù, olórí máa ń sá fún kù because ayé á máa já pé báwo ni màá ṣe kíní, ṣé mo lè torí bá fọyọ̀ kan, ara olórí ò ní balẹ̀. Tẹ́lọ̀ bá dun èèyàn kan, téèyàn kan ò bá rìn dáadáa, wọ́n máa wọ̀ kí ló dé, àwọn dàmí dẹ̀ ni wọ́n fi kíní yìí sí o. Ẹ wo, mo kàn kíkọ sáré lọ.
Ẹ ṣeun.
Díẹ̀. Ó èèyàn tó ní ọba tó ní ó wá sọ pé ó ti support kinní fún Mohbad yẹn, èmi ò believe o.
Ok, ìyẹn ètò tànà.
Yìí tó tànà, mo try láti pè bọ̀dọ̀ ẹ ti fẹ́, ẹ ti ń parí, ó dẹ̀ jẹ́ sinmi ó ìfà mo ohun mi kẹ́ sinmi gan lánàá yẹn gan ṣe bẹ́ẹ̀ tiẹ̀ ṣe gbé inú mi tiẹ̀ dùn pé kẹ́tẹ̀ lọ sí. Ẹ wo, ẹ wo ọba, ẹ wà àtijọ́ ta ti ń jà, èmi ò ń tọ́ra mi, ẹ wà àtijọ́ ta ti ń jà kò jáde. Ìwọ tó sọ pé o fẹ́ and aláàbá mi bless woman tó wọlé láti Amẹ́ríkà lánàá tó sọ pé first time yẹn, cause mo gbọ́ program yẹn, aláàbá mi bless wọn pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kọ́kọ́ lọ release very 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 smart ọ̀rọ̀, bá máa fẹnu wá sọ̀rọ̀ fún wa. We are a need láti wise fún kínní yìí. A tó pònú náà. Òun sọ fún wa wípé o fẹ́ wá support the justice for Mohbad. Àwọn tó ti mọ́lé ṣo ti fi wọ́n lẹ̀ ni? Why don't you come on the press? Why don't you, ìgbà tó sọ pé kí daddy Mohbad lọ sí police station, gbogbo aṣáàrí ìgbà tó ń lọ sí police station, ìgbà tó ti yàn mọ́lé, aṣáàrí àwọn èèyàn tó ti mọ́lé, ìgbà tó wá ń jáde fún justice tó wá, ibo ló wà? Ibo ló wà? Ibo láti rí ẹ? Come on now, come on now. Ẹ wá ọ wá yá, ẹ wá lẹ́yìn ọba, ẹ̀yin ọba ẹ Aláàjì, ẹ tóbi lọ́wọ́ mi gan, ẹ tóbi lọ́wọ́ mi gan, ẹ má worry because
Torí èpè, torí èpè.
Èwo ní irú ọba yìí náà? Ṣọ́ba làwọn eléyìí ṣá.
Ẹ bá ń gbèjẹ, ẹ gbèjẹ, ẹ bá ń gbèjẹ.
Kọ́ba náà ṣe jẹ́jẹ́ o, kọ́ba náà ṣe jẹ́jẹ́. Tó bá ń ṣọba ní, tó bá ń ṣe ọba níbi tí ò tó 0.1, kó rántí ọba tó ní gbogbo ilé ayé yìí o, kó rántí ọba tó ní ọ̀run, kó rántí ọba tó máa pa ọba o. Everybody ṣe, everybody, ẹ dẹ̀ jẹ́ ká má gbàgbé kí ni autopsy yìí o, because one month tó fún bàbá Mohbad yìí. Ara ọkọ̀
Ẹ mi ti fẹ́ sọ̀rọ̀ pa dídé wọn. Ìgbà tí bàbá Mohbad bá wà pẹ̀lú wa níbí by live, ọjọ́ ìlà máa sọ̀rọ̀ autopsy yẹn bẹ́ẹ̀ tí mo lè sọ fún yín pé kò ní pẹ́ mọ́. Ẹ má jẹ́ adájọ́.
Ok, mi ò mí láti break yín o. Bí tí grandma UK ṣe sọ yẹn, ẹ wo mummy tó pè lánàá náà tó sọ pé tabaríyàn, èmi mo máa travel, mo ń lọ sí New York, máa gba Washington DC kọjá ní week títí ọ̀túnla. Mo mọ bá ọ́fíìsì àwọn CNN, èmi náà máa yà ń bẹ̀ fún ara mi o, because we cannot máa dé, mo kàn máa ń gbáwájú bẹ̀ kọjá ni. This time around, máa wá bí kan park sí, máa dé ọ́fíìsì àwọn CNN fúnra mi. I will go and make one or two findings.
Ó dà sá.
Ẹ ṣeun sir.
So pẹ̀lú the autopsy gan sef, mo ti ń wá findings èlò lọ. Autopsy gan sef nílùú wa ń bíbá yìí, wọn kàn lè ṣe fún Mohbad lọ́fẹ̀ẹ́ ní cause kò gbé bíbá. Wọ́n ń ṣe autopsy lọ́fẹ̀ẹ́ gan bíbá gan sef. Fẹ́yọ̀ tó bá gbé bíbá, tó bá ní kíní tábà, mo ti wò, mo ti check ẹ̀, mo ní proof gbogbo nǹkan tí mo sọ. Ẹ wò kọ́ máa a máa jàjà kíní ìgbà owó tó bá jẹ́ a máa jàjà. Ẹ wò, ẹ jẹ́ ń jẹ́ kẹ́lòmíì contribute.
Ẹ
Ẹ ṣeun sà, Ọ̀túnba, ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà.
Ọ gba gbogbo olùkọ́ wa, àlè wálé, àlè kọ́mọ wálé, àlè ṣe kankan. Ẹ jẹ́ ẹ jọ o.
Ẹ ṣeun sà.
Ẹ alájù, mo kí Ayé.
Àwa nìyẹn. Ayọ̀.
Àwa nìyẹn, káàbọ̀ sà.
Ìkí yẹn máa jẹ́ last call.
Alájì.
Ẹ jẹ́ ká jẹ́ last caller.
Ọ̀nà tí
A pàdé padà tó bá di lábala kejì lórí ètò. Láti kí ìyá àwọn ẹyẹ Alájà Bùnmi pé wọ́n kò múra bẹ́ẹ̀ de wọn lọ́la.
Àkíwọlé kan bẹ́ẹ̀.
Ẹ rán mi létí o, ká kí wọn lọ́la.
Láàárọ̀,
ọ̀kẹ́ nóòtẹ̀ lórí ètò wa lọ́la. Ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ mo fẹ́ fi àfikún díẹ̀ sí.
A ní gba call mọ́, ẹ jọ̀ọ́, ìpàdé máa di abala kejì lórí ètò. 45 minutes a máa padà.
Tá bá ń bú àwọn ọ̀dọ́ wa náà, ó láwọn ọ̀dọ́ náà tó yẹ kí ká tún yìn látàrí pé tá bá wò gba EndSARS yẹn náà, àwọn ọ̀dọ́ dìde tí wọ́n fẹ́ràn ara wọn jìn látàrí pé àwọn ò fẹ́ nǹkan báyìí mọ́.
Àwọn èèyàn try, àwọn èèyàn
Tá bá wò gbà tá a fẹ́ dìbò election náà, ara àwọn ọ̀dọ́ náà tó dìde pé pé àfẹ́jọba tí ò mọ bàbá nu jẹ́ mọ́, ṣùgbọ́n nígbà tó wá yá, wọ́n lọ gbé padà sórí ẹ̀sìn.
tí wọ́n fi
Wọ́n sọ dẹ́lẹ́sìn tó fi di pé gbogbo wa di pé ẹ̀sìn náà fẹ́ tẹ̀lé báyìí ní bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n lágbára Ọlọ́run, àmọ́ pé Ọlọ́run ọba yóò bá kó sáwọn ọ̀dọ́ wa tá fi Jìde fún orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín. Àmì tó ẹja máa lọlé for now, ká padà wá 40 45 minutes.
Látàpá bí yìí, ẹ jẹ́ máa gba pábí kí mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi ọwọ́ ránṣẹ́ sí àǹtí Àdùfẹ́. Lágbára Ọlọ́run, àpò wọn ní gbójú Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa.
Òní tá a bá kú dà sórí náà padà sọ wálé náà ni. Ṣùgbọ́n àwọn àti bí wọ́n náà fẹ́ kí ẹ lọ sí túdù kí ẹ raṣọ ìbílẹ̀ bóyá méjì ni àwọn fẹ́ máa rí inú ro àti bùbá.
Ṣé àwọn onílò ṣàtàṣọ?
Ẹ̀rí.
Àwọn onílẹ̀ ṣe wọn tó taṣọ?
Ah, ẹ fà wọ́n lẹ̀ tiẹ̀ lẹ́ńtà lọ́wọ́.
Afaṣọ́lẹ̀ fáwọn.
Agbapá bí àǹkí gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ pátápátá ọ, ẹ̀yin tẹ́ pè wọlé àtẹ̀yin tí ẹ̀rọ ayé pè wọlé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ pátápátá, gbogbo ẹ̀yin sálẹ̀ ní sinmi àlàkí pé ẹ ṣeun ṣe ti apá alákọ̀ọ́kọ́ kó tó nígbà tó àtijọ́ máa padà wá bí Alájí ṣe sọ 45 minutes Fún tẹ́lẹ̀ kejì.
Kò ní jù bẹ́ẹ̀ lọ. Agbára Ọlọ́run.
Ẹ ojú òní tí wà lágbára olórúkọ tèmi náà ní Abímbọ́lá Ọ̀làgbà àjùsọ̀gbìn mẹ́ta ibo àti lórúkọ àfihàn akéwì àti díje babsy onílẹ̀ láti wáyé pé eré o, eré kàbìtì.
Tó ẹ ṣé o, gbogbo ẹ lólùfẹ́ wàá pàdé tó bá di lábala kejì. Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi, ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.